Ẹ same thing lèmi àti ẹ náà ń sọ. Tó bá gbọ́ nǹkan tí mo kọ́kọ́ sọ fún ẹ tẹ́lẹ̀, mo ní. Hello, hold on, hold on, hold on. Ọmọ kan máa pè padà, ṣùgbọ́n máa pè padà. Madam, good afternoon.
Good afternoon, ẹ káàsán.
Ẹ káàsán. Madam, ṣé ẹ rí nǹkan tó ń tẹ̀lé yín ni?
Tẹ̀lé mi?
Yes.
Tẹ̀lé mi?
Ẹ rí nǹkan burúkú tó ń tẹ̀lé yín látàárọ̀?
Kò sẹ́ni kankan tó ń tẹ̀lé mi.
Ẹnì kankan, nǹkan burúkú kan wà lẹ́yìn yín. Ó ti ń tẹ̀lé yín bọ̀ látọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni.
Nǹkan burúkú tẹ̀lé mi?
Ah, ẹ rí nǹkan burúkú tó ń tẹ̀lé yín?
Nǹkan burúkú ò ní tẹ̀lé mi o. Èmi àti anybody ò jọ kúrò lé.
Ẹ, madam, tẹ bá wẹ̀yìn yín wò dáadáa, ikú tó fẹ́ pa yín ló wà lẹ́yìn yín.
Ah ah, ikú ò ní tẹ̀lé mi o. Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Mo ní kankan ò tẹ̀lé mi. Ah ah.
Ẹ, ikú tó fẹ́ pa yín òun ló ń tẹ̀lé yín, madam.
Ẹ, ikú ò ní tẹ̀lé mi o. Ah, kí ni nǹkan tẹ́ ẹ sọ yìí? Ó, ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé wọ́n ní kẹ́ ẹ múyàn wá nínú ẹgbẹ́ yín ni?
No.
Then what's the meaning of that?
Madam, mo kò fẹ́ try láti help yín ni because ikú tó fẹ́ pa yín òun ló wà lẹ́yìn yín.
Ikú ò ní tẹ̀lé mi. I'm a child of God. Ikú ò ní tẹ̀lé mi.
Madam, madam, wait.
Gbogbo ohun tó ń lọ.
Madam.
Lórúkọ Jésù.
Aunty, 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 ẹ ní sùúrù. Aunty.
Madam, please respect yourself. Respect yourself. Ah, kí ni mí ní gbogbo eléyìí now?
Aunty, I'm just trying to save you. Ẹ wo, ikú tó fẹ́ pa yín òun ló wà lẹ́yìn yín. Ó ti ń tẹ̀lé yín bọ̀ láti ẹ̀kan. Tí ẹ bá dé ṣọ́ra, ó máa pa yín. Ó máa pa yín. Bóyá kẹ́ dẹ̀yìn, bóyá kẹ́ padà síbi tẹ́ ẹ ti ń bọ̀.
Stop it! Ah, excuse me. Statement tẹ́ ẹ sọ yẹn gogogogo ni mi ò fẹ́. Ẹ yé sọ̀rọ̀ kọ bẹ́ẹ̀ lẹ́nu. Ikú ò ní tẹ̀lé mi lórúkọ Jésù. I don't like the fact that you are saying that thing. Nǹkan kò tẹ̀lé mi. Stop it! Okay, wait. Ṣé wọ́n ní kẹ́ ẹ mú mi wá nínú ẹgbẹ́ yín or you want to use me for something?
No, no. I'm just trying to help you.
Don't help me. Stop scaring me. Ikú ò ní tẹ̀lé mi. I am a child of God. Ikú ò ní tẹ̀lé mi. Ẹ yé sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu mọ́. Ẹ̀yin lè mọ bí tẹ́ tó tójú ọ̀tẹ́ tí rírì kú rí. Ẹ má dà mí dúró láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ fún mi mọ́. Please.
Kò lè dúró.
Ṣé ẹ rí? Tẹ́ bá tún bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, àbí tẹ́ bá tún tẹ̀lé mi, I will deal with you.
Ẹ mọ̀ kan, madam, ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan. Bóyá kẹ́ má lọ síbi tẹ́ ẹ lọ yẹn mọ́. Tẹ́ bá padà, ikú ilé padà lẹ́yìn yín.
Excuse me.
Bóyá bí tẹ́ ẹ lọ yẹn ní ikú yín wà. Madam, please listen to me.
Màá bá dé èèyàn jẹ.
Aunty, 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 ẹ gbọ́ nǹkan tí mò ń sọ. Ó yẹ kẹ́ mọ̀ pé tí mi ò bá rí, mi ò ní sọ pé tí ò ṣe pé mi náà ò níbi tí mo lọ àbí mi ò ní nǹkan tí mo fẹ́ ṣe. Tí mi ò bá rí, mi ò ní sọ. Ìgbà tí ò ṣe pé mi fúnra mi ò níbi tí mò ń lọ àbí mi ní nǹkan tí mo fẹ́ ṣe. Ikú tó fẹ́ pa yín òun ló ń tẹ̀lé yín kiri. Ẹ mọ̀ nǹkan.
Omi, tó o bá tún repeat statement yẹn again, kékeré lélẹ̀ tí mo ṣe fún ẹ, màá deal pẹ̀lú ẹ. Oh, busy.
Alábùkù ni ẹ́. Èèyàn fẹ́ lọ kú, òun di lọ́wọ́. Ó yẹ kó gbà jù bẹ́ẹ̀ lọ.
I can see into the future.
Ẹ jọ̀ọ́, kí ló dé táwọn èèyàn ṣe ya aláìgbọràn báyìí? Kí ló dé táwọn èèyàn ṣe ya alágídí báyìí? Wáyé táwọn èèyàn ṣe ya létí lápá báyìí?
I can see into the future.
Àǹtí, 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 ẹ̀dẹ̀ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbọ́ tèmi, ẹ gbọ́ tèmi. Ẹ ìtara abiyamọ ló ń ṣe mí, àánú àwọn òbí ló ń ṣe mí, mi ò fẹ́ kó fojú sunkún yín ni. Tí kò bá sí nǹkan tí mo rí, mi ò ní máa tẹ̀lé yín. Ẹ wo ibi tí mo park mọ́tò mi sí, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí, bóyá wọ́n ti jí gbé àbí wọ́n ti jí gbé àbó ṣì wà ń bẹ̀, mi ò mọ̀. Bọ́ yẹn kọ́ ló má tàbí ò ṣe pé mo fẹ́ save life yín. Ẹ ikú tó fẹ́ pa yín òun ló ń tẹ̀lé yín, ó ń tẹ̀lé yín, ló ń rẹ́rìn tẹ̀lé yín látàárọ̀. Mo dẹ̀ ń sọ fún yín, ibi tẹ́ ń lọ yẹn, má lọ mọ́. Tẹ́ bá lọ ibẹ̀ ní ikú yẹn máa pa yín sí. Ẹ padà síbi tẹ́ ti ń bọ̀.
Ah! You are frustrating me. Kí ló dé gan-an? Kí ló dé? Ìwọ gangan ní ikú tó fẹ́ pa mí. Àmọ́ kó o tó wá pa mí, èmi gan mo mọ̀ kọ́ ti máa fojú ẹ rí.
O lọ́rọ̀ gbọ́.
Wàá kú nísìnyí.
I can see into the future. I can see.
Kò ì tí ì wọlé. Kódà bàbá ẹ̀ ò gbọ́dọ̀ mọ̀ wípé kò ì tí ì wọlé ń wò yìí, torí bàbá ẹ̀ ò fẹ́ kó máa rìn lóru. Ẹ́ àmín àmín. Dáadáa ló wà o, dáadáa ló wà o. Àwọn tèmi ń kọ́ lọ́hùn. Olúwa ṣeun, àjèrè wọn lágbára Ọlọ́run, ànífẹ́ ní kọ́kọ́ ṣàwátì. Màá jíṣẹ́, màá jíṣẹ́ fún, màá sọ kó ṣáà tètè dé ni. Ó dà, ó dàbọ̀.
Èdùmàrè má jẹ́ n gbà kú ní kúkú.
Tó ṣọmọ yìí báyìí.
Èdùmàrè má jẹ́ n bọ́jọ́ lọ́jọ́ lọ. Kábíyèsí má jẹ́ n gbà kú ní kúkú o. Ọba mi ọ̀run má jẹ́ n bọ́jọ́ lọ́jọ́ lọ. Lọ́jọ́ ebi bá ń pọ̀nà kí n má ṣe rìn lọ́jọ́ náà. Lọ́jọ́ ebi bá ń pọ̀nà
Fọlárìn, kí ló dé tó ń pè mí ní pé ìjayà báyìí? Kí ló dé, kí ló ṣẹlẹ̀, Tọ́lání?
Daddy, ẹ káàsán sà.
Káàsán jàre.
Ẹ wo nǹkan tí mo rí o.
Ah, Fọlárìn, ta ló la nǹkan mọ́ ẹ lórí báyìí?
Nobody.
Nobody ló la nǹkan mọ́ ẹ lórí. Jọ Tọ́lání, jọ jàre, ta ló la nǹkan mọ́ lórí?
Ẹ wo daddy, ogun nobody nobody náà ló ń tẹnu mọ́. Bí mo ṣe dé hospital tí wọ́n ti tọ́jú ẹ̀ ni mo béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi pé kí ló ṣe é, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Nobody yìí náà ni.
Fọlárìn, má fún mi lápá tension náà. Kí ló dé tó ń ṣe báyìí? Tó fẹ́ pa mí ni? Kí ló ṣẹlẹ̀ gangan?
Daddy, kò really say much. Ṣé rí ìgbà tí mò ń bọ̀ ní, mo wá rí àwọn èrò lẹ́gbẹ̀ẹ́ títì, mo rí táwọn èèyàn ń jà. So òun ni mo dẹ̀ ní kí n bọ́lẹ̀ kí n tiẹ̀ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Mo ṣe rí pé àwọn méjì kan náà ń jà ní everybody dẹ̀ ń try láti là wọ́n lọ́tùn lósì, wọn ò fẹ́ gbà fúnra wọn. So ibi tó ṣáà ti ń jùgò fúnra wọn, tó ti ń jùgò fúnra wọn, ibẹ̀ ni ìgò ti mistakenly bà mí lórí.
Ṣé òrọ̀ rẹ̀? Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ. Ẹ èwo ń tiẹ̀? Wọ́n ń jà lẹ́ẹ̀kejì, kí n tiẹ̀? Òun bọ̀, kì í ṣe pé wọ́n dẹ́ dúró, o park, o fẹ́ wòran ọjà. Mistakenly lọ́n bá jù fún ẹ lórí. Tó fẹ́ pa mí ni, Fọlárìn? Tó fẹ́ pa mí ni? Kí ló ń ṣèwọ ọmọdé tó ń ṣe yan bí ọkà báyìí?
Ẹ wo daddy, ká lè mi mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni, mi ò tiẹ̀ ní bọ́dà, mi ò ní kí ẹ̀ fún, mi ò ní káànú ẹ̀ rárá. Kódà bó ṣe pè mí ẹ̀ gan, mi ò ní lọ́ba lọ́sítù lọ. Kí ló kàn ẹ̀ bẹ̀?
Àbí?
Ká ní pé gòtọ́ jù ó ba ìbòmí lára ẹ̀ ni, kí làwọn máa sọ?
Kí ló fẹ́ ká máa sọ? Ẹ́ Ọlọ́run ti bá aṣọ ẹ délé láyọ̀ àtàlàáfíà. Máa bọ̀ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ níṣó. Ó yẹ kó ti mọ̀ pé wèrè ló pọ̀ jù lẹ́kọ̀ọ́ yìí, kò sí nǹkan tó kọ́ ẹ̀ kan pé wọ́n ń jà.
Wèrè ni o. Olùlàjà. Máa bọ̀.
Olùlàjà dẹ̀ ní lóòótọ́. Ṣáà rọra rọra.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ bàbá bàbá tó fẹ́ jẹ dínà jẹ́jẹ́, wọ́n sọ ní lọ́ọ̀sì mọ́ wọn lọ́wọ́. Ẹ Ọlọ́run mọ̀ sọ wọn àbí torí èmi ọmọ ẹ bà.
Ìwọ ṣe tẹ̀bá nínú rẹ̀ sí.
Kí ló ṣẹlẹ̀?
Pé ìbòdìdí ọ̀fọ̀ yà ń fọ̀ níbẹ̀ nísìnyí.
Ta ló pọ̀ fọ́ bí nìsín?
Àjí àǹtí la làjà.
Ah, ṣé àwọn tí wọ́n fọ́ kinní mọ́ lórí? Ẹ àwọn Yorùbá náà máa ń sọ bẹ́ẹ̀, wọ́n ní alàjà ni máa ń forí gbọgbẹ́. Irú bí wọ́n ṣe la kinní mọ́ wọn lórí, ẹlòmíì àmọ́ gbàbẹ̀ lọ, oore sì náà sì ṣe o. Ọ̀rọ̀ lùyìí rọra ṣe anybody tó bá fẹ́ sóore bó ti jẹ́nu.
Ẹ náà ṣe náà rògbò ṣé ó yẹ jí bólẹ̀ jí la làjà rìn pẹ̀lú ìyá yé mi sọnù sí.
Ọ̀rọ̀ tó sọ yìí nìsín, ta ló fẹ́ translate ẹ̀ fún mi? Torí èkó èmi ò gbọ́ ìnáròbó. Ṣé text message láwọn fi bọ́ sọ̀rọ̀ gbogbo gbà ni?
Ìwọ kẹ́lẹ̀ làjà, bó bá rí ìyá méjì bá mi jà, wo lè bọ́lẹ̀ ká bí wo lè dúró díwọ́ la làjà.
Ah, tí n bá rí èèyàn méjì tó ń jà, kí ló kan tèmi? Èmi mọ̀ bá tèmi lọ ní tọ́lọ́ bá ràn mí lọ́wọ́ pé kí n làjà.
Wàhálà.
Ẹ àbí.
Ọdọ́ náà wá sí jí mi wá rìn kò ń gẹ́ má gbẹ ọ́nà yẹn má títí lù rẹ pa.
Jí fọ́wọ́ rẹ̀ títọ́jú òkú rẹ̀ nínú mi.
Bó ṣe rí lọ́rọ̀ ẹnu ẹ rí o, èmi rò pọ̀ fáyìn tẹ́lẹ̀ ni o. Ìgbà tó sọ̀rọ̀ jáde ni mo tó mọ̀ pé ọ̀rọ̀ rẹ ò dáa rárá. Tí o bá rí èèyàn tó bá mi jà, ọ́ nìkan wọ́n jò mí sómi àbí kí wọ́n lù mí.
Má la rẹ tẹ́lẹ̀ àbí má bẹ̀rẹ̀ wo mi hínwìn. Ayílála fẹ́ pa ọ́.
Ó ní sọ pé níbọ̀ ni wá.
Wo ó ti ya wèrè.
Ìwọ Ọlọ́run ọba tí máa ń gbé ìrìn lé ẹ̀dá lọ́wọ́ tó lè mú kẹ́lòmíì rìn láti ibi sùúrù lérè kó máa rìn lọ sí àrẹ́nà, àbí kéèyàn rìn láti ibi sùúrù lérè kó rìn lọ orílẹ̀, àbí só ti yọ, àbí kéèyàn rìn lọ Kòròdú. Ọlọ́run bá mi gbé ìrìn yẹn lé ọ lọ́wọ́. Ọ rìn débi pọ̀ ní rẹ ní fún pure water.
Ọlọ́run agbèrìn yẹn náà lẹ́hẹ̀ rẹ. Wà wá rìn tó gbọ́kọ̀dá.
Èmi ò rìn dé gbọ́kọ̀dá.
Àtẹ̀ní wá fún rẹ ní sísì.
Eléyìí tí mo rìn tí mi ò tí ì bọ́ náà ọtún fi mí kù.
Wá rìn tó gbọ́kọ̀dá wá
Ó ní kú. Ó rìn débi pé òní rẹ ní fún pure water. Ó rìn débi pé wọ́n ní ọ̀sẹ̀ dàkánà máa wọ̀.
Níbo ni Sunday ti ń wá? Daddy Daniel. So mummy Daniel àti ọ̀rẹ́ yín ló ṣekú pa yín.
Nílé tí mo fi títí tí mo fi ọgbọ́n ayé mi tí mo fi kọ́. Ó ní best friend mi ló gbé Daniel tó yẹ àwọn tèmi ló gbé lọ́tọ́ níbi oṣooṣì tí wọ́n ṣe lánàá kiri.
Níyẹn mummy Daniel náà. Tí wọ́n bá dẹ̀ rí wọn pẹ̀lú ojú wọn tútù yẹn, yẹn máa rò bẹ́ẹ̀ ni pé wọn ò lè jẹ́ kọ́kọ́ tán. So àdúrú ìkà tó tó yìí ó wà nínú wọn.
Kẹ̀sì á máa wo mi ráyé gbé mi túrọ́nù dé sí. Bí mo ti ń sunkún kiri láti ọtí mo ti kú rẹ̀.
Ṣé wọ́n gbà yín lọ́rùn ni?
Wọ́n gbà mí, mi rí mi dé sí.
Ẹ dẹ̀ lè padà sáyé.
Ayé náà wọ́n gbà mí, wọ́n mẹ́ẹ̀ẹ́dẹ́ rí mi, tí bá pè wá, wọ́n dá mi lóhùn. Bíbí wọn kàn ṣe rí mi, kò yé mi.
Ẹ wò, ẹ ní sọ ẹrọ a máa ké o, ẹrọ a máa ké rora o. Ṣé ibẹ̀ ṣe ń dún bíi wúfà yìí? Tí ìyá Daniel bá padà gbọ́ òun yín, wọ́n máa tún yín pa o.
Ìyá Daniel kò ní rí mi. Ọmọ mi wà tó mi ní ṣọ́ọ̀ṣì ni mo ń padà ní. Mo lù wọ́n.
Wọn ò dẹ̀ fìlẹ̀.
Wọ́n fi ilé wọn rí mi.
Ọdún yìí máa ti rí tó.
Ojú mi ti rí o.
Ẹ má ké mọ́. Ẹ má ké mọ́, ẹ má ké mọ́, ẹ pẹ̀lẹ́. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa ké lọ títí láéláé rè.
Gbogbo ohun tó ń lọ kedere la fi hàn mí o. Ohun tí a fi rán mi ni ẹ dákun, ẹ má kọtí.
Ẹ pẹ̀lẹ́ mà o. Mo sáà ń sọ náà pé mò ń gbọ́ pé ẹnìkan sí géètì lọ, wọ́n sí géètì bọ̀, mo wá wò pé ta ló lè jẹ́. Mo sáà wò pé etí mi ò di géètì yìí, ó ń sí lọ, ó ń sí bọ̀ ni mo ṣe jáde. Mo wá rí i pé ẹ̀yin lẹ́ ń sí géètì tẹ́ ń jáde tí ẹ̀ ń wọlé. Ẹ pẹ̀lẹ́.
Ó yá ẹ̀, ìgbà yín làárọ̀ ẹ̀. So bí mo ṣe jáde lọ tí mo jáde bọ̀, o ò mọ anything. Tó bá jẹ́ pé àwọn ará bí náà ló dé báyẹn, bó ṣe ní mọ nǹkan kan nìyẹn. Ṣé security dẹ̀ ni wọ́n ṣá?
Ẹ mo wà lórí kíní òun ni mo sọ fún yín pé mò ń fi etí kọ, but mo ń yan náfìlà lọ́wọ́ ń gbà yẹn ni.
Òun yan nọ́fìlà?
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ ló ṣe mọ̀gbà tí mo fi jáde tí mo fi wọlé. Does that make sense?
Ẹ mò ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń jáde tẹ́ ń wọlé, but náfìlà yẹn kò ń ṣe nǹkan tí mo lè break torí straight shot àdúrà ni, mi ò lè break ẹ̀. Tí bá ti break ẹ̀, mo ṣe máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni.
Ok, so tó bá wá jẹ́ pé àwọn ará bí ló dé ńkọ́, o ò lè break ẹ̀ náà?
Ọlọ́run ní jẹ́ kán break àti wa mi ẹ ma.
So tó bá dé, kán ṣe wá bó ṣe wọ́n àbí kán ṣe ní tó bá wù wọ́n fún wa àbí?
Ọlọ́run lè jẹ́ àrírú ẹ̀ torí mo ti fọlọ́run sọ lé bí mo ti ń gbàdúrà yẹn.
O fọlọ́run ṣọ́lé, o fi Ọlọ́run ṣọ́lé. Can you imagine? Ṣé yẹn mọ́ pọlọ dání ṣá?
Owó wà bíbà yìí, èèyàn jáde lọ, ó ń wọlé, ó mọ ẹni tí ó ń sọ pé ó fọlọ́ ìṣọ́lé.
Ẹ má bínú ma. Ẹ jọ, kí náà kan la mẹ́mìí fún báyìí? Ẹ máa jáde láàárọ̀, ẹ jáde lọ́sàn-án, sótún yẹ kẹ́ ẹ jáde lálẹ́, kí lẹ̀yin wá kiri lóru? Ẹ dẹ̀ ní mo fọlọ́n sọlé, mo fọlọ́n sọlé ni Ọlọ́run ní sọ gbogbo wa o. Tábàdẹ́ pèèyàn ní fọlọ́n sọ, sọ yẹ kó máa fi okùn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́ bí gbà tẹ́yìn ti fokùn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́ lílé ìkẹ́. Ah, ṣé kí n máa sọ yín di gbogbo ọjọ́ ayé yín, kí n tún máa sọ yín, kí n máa sọ yín, kí n máa sọ yín ni? Ẹ̀yin tẹ́ fẹ́ jáde lóru, you suppose to call security, "I want to went out." And why you knock door? "I want to get inside back." Ẹ kàn sí gate, ẹ sọ fún mi, ẹ ní ẹ̀yin lọ bọ́ sọ́wọ́ àwọn x-men. Èmi ò mọ tẹ́ ń wá káàkiri lóru o. Ṣẹ́sà ti gate sá.
Tèmítọ́pẹ́, so gbogbo àǹfààní tọkọ ẹ̀ ń dájẹ́rìí látijọ́, so ká ní kò kú ń sìn, òun nìkan ló máa jàǹfààní, èmi ò ní rí nǹkan kan jẹ.
Ń bọ̀. Ọmọ kọ́kọ́ ṣe àfiṣẹ́ ni kó fún wa lówó, kó fún wa nǹkan tá a máa jẹ, kó ra aṣọ fún mi. Tí bí gan kò mọ̀ ọ́n ṣe, so ó better kó sílẹ̀ ẹni tó mọ̀ ọ́n ṣe.
Ó èmi mọ̀ ọ́n ṣe.
Mọ̀ ṣe kọ́.
Ó Ọlọ́run dídí kọ́ yẹn mọ́ mi látọ̀run ni o. Mi mọ bọ́lọ́run ṣe fún mi, gift ni. Honestly, kò yé mi náà. Bọ́ bó ṣe wà yẹn, àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run.
Ah, baby, mo mọ̀ pé best friend ẹni kò dáa kó ṣépè fún.
Ọ̀rẹ́ mi mà ní lóòótọ́. Kò dẹ̀ máa wò mí ṣépè fún. Mò ń kì í ni. Tí wọ́n sọ pé àkútúkú òkú lọ́nà ọ̀run, orí kì í ni. Mo pé kó sùn dáadáa. Pé kó sùn dáadáa.
Meanwhile, ó jẹ́ kó kí mi o. Yeah, you're supposed to give me credit for this.
Kí ló ṣe?
Mo ṣiṣẹ́ yẹn perfectly. Kò sẹ́ni tó fura sí wa.
Oh, bó ṣe carry out assignment tó fi kú lóòótọ́, àwọn èèyàn kankan ò máa mọ̀ ń pa ẹ̀. Kí là ní ẹ o? Oh, sorry.
I did it for love.
Yes, for love, I understand. You are not a killer. Anyway, kò sí nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ tèmi náà ní ṣe fún ẹ. I will compensate you for that.
Ẹ wá gbé mi jáde.
Níbo ló fẹ́ lọ?
There's one place on the island tí mo fẹ́ ká jọ dé. Mo fẹ́ kó gbé mi lọ, but mi ì fẹ́ kí driver ẹ̀ tó lọ pẹ̀lú wa.
Ṣé kò ń ṣe ibi tó sọ pé ó dá lọ níjọ́ yẹn pé ó máa mú mi lọ?
Wá mú mi lọ.
Kémi wá mú ẹ lọ sìn, èmi àti ẹnìkan, no driver.
Ó ga ọ, ilé ayé ìga gan ni. Ilé ayé tá a wà yìí, òun lẹ̀gbọ́n ti ń pàbúrò, tábúrò ń pa ẹ̀gbọ́n, tọkọ ń pa ìyàwó, tíyàwó náà ń pa ọkọ ẹ̀. Ta ló lè ever mọ̀ yìí pé mọ́mì Daniel àtọ̀rẹ́ dádì Daniel náà ṣekú pa dádì Daniel? Wọ́n dẹ̀ ṣojú fúrú bẹ́ẹ̀ ni pé máa yẹn kúkú Ọlọ́run. Ẹni lẹ́ni wá wà ń bẹ̀ yẹn, ó wá ń sunkún kiri. Kò jára ayé, kò jérò ọ̀run. Àwọn dẹ̀ ń gbádùn ara wọn nínú ilé. Ah, mi ì nígbà. Ọlọ́run bá wọn, mi ì nígbà. Máa kọyà fún máa yẹn. Máa kọyà fún.
Ẹ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ẹ má ṣe ṣe òye, má ṣe, má ṣe.
Wọlé wọlé lọ, mo ní mò ń bọ̀ sísìn. Ẹ pé Mr. Ajayi ṣe.
Máa pè wọ́n, máa pè wọ́n.
Wọ́n kàn invite mi lọ sí area F.
Madam, you are wasting our time. Ẹ move. Ah, ẹ waste time wa now.
Mo ti gbọ́, mo ń bọ̀ sísìn.
Ẹ má pẹ́ o.
Pé wọ́n o.
Torí bí
Gbẹ́nu òṣìṣọ́, gbẹ́nu òṣìṣọ́, mo ń bọ̀ sí ìnáwó ládé madam.
Iṣẹ́ tẹ̀rí ẹ̀ kì í dédé ṣe.
Area F.
Orúkọ tèmi ń protect for donkey years, kọ́mọ kan wá wá sí kó lóun fẹ́ borúkọ náà jẹ́, because kò tẹ̀ yé mi. Tí n bá sọ pé ó yé mi, mò ń purọ́ fún yín ni. Kò yé mi o. Kí ni ìṣòro ẹ? Kí ni wàhálà ẹ? Ó dẹ̀ mú ẹni ẹlẹ́ni tọ́pọ̀ ẹ iṣẹ́ ẹ̀ kú, ó dẹ̀ lọ tì mọ́ station òun àtọ̀rẹ́ ẹ̀. Kí ló dé?
Daddy, mi ò kàn déédéé ṣe nǹkan tí mo ṣe. Ó ní reason tí mo fi ṣe é. Ṣé rí Daddy Daniel bó ṣe wà yẹn? Mo pa wọ́n ni, and I want justice for him.
Wọ́n pa Daddy Daniel ni.
Jọ, kí ni tiẹ̀ báyìí tó jẹ́ pé nìkan ọ̀rọ̀ kan náà ló ṣàǹtẹnumọ́ bí àdìtì? Kí ló kùn ẹ̀ níbẹ̀ torí Ọlọ́run? Wọ́n pa Daddy Daniel, wọ́n pa Daddy Daniel ni.
Ẹ ṣó wà ń bẹ̀, ìyáálé ọ̀kan?
Jọ, torí Ọlọ́run, ń torí nígbà tó pa, evidence ẹ̀dà sórí fóònù ẹ̀ ló wà, inú ìwé ló wà, ibo ló wà gangan? Báwo ló ṣe mọ̀ wípé wọ́n pa á ni? Ṣó wà ń bẹ̀? Àbírú ẹjọ́ wo ló ń rò yìí?
Mummy, mummy, ẹ calm down. Mi ì sí mbẹ́ gbà tó pa Daddy Daniel, mi ì sí mbẹ́, kò ń ṣe pé ojú mi, àmọ́ mo gbọ́ wípé wọ́n pa wọ́n ni.
O gbọ́?
O gbọ́ wípé wọ́n pa Daddy Daniel?
Yes.
Ẹ ń bo ló ti wá gbọ́?
Daddy Daniel fúnra wọn náà sọ fún mi.
Ọmọdé yìí sick o, ó nídìí ìwòsàn, ó nídìí ká mú lọ sí hospital.
Daddy Daniel ló
tó ti kú.
Yeah.
Ẹni ẹlẹ́ni tó ti kú, Daddy Daniel tó ti kú ló wá bẹ́ yí pé wọ́n pa òun ni o, àbí?
Daddy, mi ò lè parọ́ ẹ. Daddy Daniel fúnra wọn ló sọ fún mi wípé ìyàwó àwọn ló pa wọn. In fact, ẹni tí ìyàwó wọn ń fẹ́ gan, ọ̀rẹ́ Daddy Daniel ni, best friend Daddy Daniel ni. Wọ́n jọ gbìmọ̀pọ̀ jọ pa Daddy Daniel ni, and somebody has to fight for him.
Wonderful. Wo bí Fọlárìn, mo fẹ́ pa láṣẹ ni o, mi ò dá lábàá rárá. Mo fẹ́ kó gba station tó lọ ti àwọn ẹni ẹlẹ́ni mọ́, kó lọ tú wọn lẹ́ẹ̀bi tó tì wọ́n mọ́. Mi ò dá lábàá, mò ń pa láṣẹ fún ẹni tí bá máa fi padà dé, mo fẹ́ gbọ́ pé wọ́n ti tú wọn lẹ̀. O gbọ́ bọ́ ọmọ ẹ sọ̀rọ̀ níbi tẹ́tí ti ń gbọ́, mi ò ní sọ́jú ẹ lọ.
O ti gbọ́? Ṣùgbọ́n tí Daddy ẹ̀ wí, ṣùgbọ́n tó sọ ń sìn, ó dẹ̀ ti pa á láṣẹ nìyẹn, kó lọ sí station, kó lọ tú àwọn ẹni ẹlẹ́ni sílẹ̀, torí mi mọ wàhálà tó bá ẹ báyìí.
Mummy, kò dábẹ́ náà. Kí ló dé táwọn èèyàn máa ń ṣe báyẹn? Ìyàwó ẹ̀, ìyàwó èèyàn, kó dẹ̀ ṣekú pa, kó tún wá gbé ọ̀rẹ́ ẹ̀, kó tún wá gbé wá sí inú ilé tẹ́ni tó fowó ara ẹ̀ kọ́. Àwọn kò rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, mummy, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ah, ẹ wo ìrẹ́jẹ nìyẹn. Wọ́n rẹ́ máa yẹn jẹ ìka ló ṣe fún èmi lè máa gbèjà wọn jà, mo máa gbèjà Daddy Daniel jà.
Ẹ gbà mí. Jọ, Fọlárin, ṣẹ́bí wa ni? Ọmọ ìyá mi ni? Ṣé ọmọ ìyá bàbá ẹ̀ ni? Ṣé o mọ̀ rí ni? Ìbátan wa ni? Ìlú kan náà láti wá? Ṣé bádùúgbò láti jìjọ mọ́ra wa? Kò sí ìtókùn ẹ̀, ó tiẹ̀ ti sú mi.
Ẹ bò ṣé Daddy Daniel máa kú gbé ni?
Kí ni tiẹ̀?
Fight for him. Èèyàn kò ní láti gbèjà wọn jà náà, máa yóò kọ́ lè kú gbé náà.
Ó dáa, kò burú. Bàbá ẹ̀ ti pàṣẹ pé kó lọ sí station, kó lọ gbà sílẹ̀, torí wàhálà ẹ̀ ti pọ̀jù, ó ti fẹ́ sú mi. Ariwo ti pọ̀jù ládùúgbò. Ṣé mi nìkan ni? Lọ́tùn lósì wọ́n ń pè mí ni. Àwọn landlord association wọn jẹ́ sinmi. Ọ̀rọ̀ owó ẹ náà ni, ọmọ mi yìí náà ni. Kí ló dé? Kí ni wàhálà ṣe wá pọ̀ tó yìí? Má pa mí, ó dẹ̀ fẹ́ sí mi mọ́ wọ̀nba. Jẹ́ ìjókòó ara mi jẹ́ bí ṣe jókòó yìí.
Ohun tí a fi rán mi ni.
Ṣé bí wọ́n ni mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀? Mo ní ohun tí bàbá ẹ̀ ní kó lọ ṣe ń kọ́. Ẹni tó ní lọ gbà station òde lọ gbà àwọn ẹni ẹlẹ́ni kalẹ̀, àbí kí ló dé?
Mi mo ti explain fún yín. Mo ní gbogbo ẹjọ́ yìí kò sí lọ́wọ́ mi mọ́, ọwọ́ àwọn ọlọ́pàá ló wà. Wọ́n dẹ̀ ṣì ń ṣe investigation wọn lọ́wọ́. Ó dìgbà tó bá ṣe tọ́kọ́ tó ń free àwọn people yìí. Tó bá jẹ̀bi, tó bá jẹ̀bi, àwọn náà máa mọ̀ bóyá wọ́n máa free wọn àbí wọn ò ní free wọn náà.
Fọlárìn, Fọlárìn, ẹ wò ó, àwọn tó tọ́jú sínú cell ń bẹ̀ yẹn, á better fún ẹ kó lọ release wọn. Àìjẹ́ bẹ́ẹ̀, ìwọ àti yẹ ẹ máa kàn dínú yọ̀ọ́nú lè. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ o, tètè lọ release àwọn ẹni ẹlẹ́ni tó fi síbẹ̀ yẹn. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n báyìí.
Ewu mi ti rẹ̀ mí.
Ṣó fẹ́ kó tiẹ̀ bá mi ni? Ṣó gbọ́n tí wọ́n sọ? Àbẹ́ tí ń dùn ẹ̀?
Ó jẹ́ bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀ níbi títí tí ń gbọ́ o. Mi ò ṣe lérè o. Kó lọ yọ àwọn ẹni ẹlẹ́ni tó fi sára mọ́ ń bẹ̀ yẹn, kó lọ release wọn. Ẹ̀yin méjèèjì ẹ̀ rí pípọ́n ojú mi nù lé.
Kí ni tèmi tẹ tó wá mú mọ́? Ẹ rí pé mò ń bá sọ̀rọ̀ wọlé náà ni. Bó ṣe ń bọ̀ náà mo ti tẹ̀lé tí mò ń bá sọ tó ta. Òótọ́ dẹ̀ ni, àwọn ọlọ́pàá máa ṣèwádìí bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Ìwádìí wo ló ń ṣe? Kì í ṣòun ló gbé wọn lọ sí station ni? Tó bá sọ pé òun ò ṣe kankan mọ́, ṣé wọ́n á múyàn sí ẹni?
Ọ̀rọ̀ ọlọ́pàá ò rí bẹ́ẹ̀. Ṣé bẹ́yìn náà mọ̀? Ó ti débẹ̀ náà, àti jáde ò rọrùn.
Gbogbo ohun tó ń lọ kedere la fi hàn mí o. Ohun tí
Ìwọ̀nba owó tí mo rí lélẹ̀, ẹ bá mi manage.
Ó ṣe jàre Àkànkẹ́, ó kú gbogbo ìgbà mi. Ọlọ́run á bá mi san ẹlẹ́san tó dáa.
Àmín.
Eléyìí ló pè lówó kékeré, eléyìí ò ń ṣòwò kékeré. Tí n bá tún dọ́jà, bójá gbàdo, bójọ́ sàn, nǹkan kí nǹkan tó bá tó ká, máa tó rà sórí igbá, máa tó fi yí mọ́ ètò wà ńlẹ̀. Ó ṣe gan, mo dúpẹ́.
Ó dàbẹ̀ ṣe ń yí mọ́ra wọn yẹn.
Ó ṣe.
Ẹ dẹ̀ rántí ìlérí tẹ́ ṣe fún mi ò pé ẹ̀ ní ronú. Ẹ mọ̀ pé ronú ò dáa fún ipò tẹ́ wà yìí, ẹ má ronú mọ́.
Wò ó, lóòótọ́ ni mo ṣèlérí pé mi ní ronú, mi ò ní ronú. Àmọ́ wo ló kàn ń sọ̀rọ̀ báyìí? Tó bá kú èmi nìkan tí mo bá dá wà, tí mi bá tiẹ̀ fẹ́ ronú, ìrònú fúnra rẹ̀ máa ń tọ̀ mí wá ni. Kò easy, àdágbé àdáfà, èmi nìkan, ọpẹ́lọpẹ́ ìwọ tọ́lọ́run tó tún fi ṣìkẹ́ mi, tó tún fún mi ń tọrọ kọ́bọ̀. Ẹ Àkànkẹ́, kò ṣe má rò ó.
Ẹ mọ̀ nǹkan, èyí tẹ́ sọ pé ìrònú tàn yín wá yẹn, ẹ má yẹ kí ìrònú tàn yín wá. Tẹ́ bá rí pé tí fẹ́ máa ronú, ẹ wá nǹkan ṣe. Ẹ mọ̀ pé ìrònú ò dáa fún ipò tẹ́ wà yìí. Ẹ dẹ̀ mọ̀ pé táláboyún bá lóyún, tó bá tún wá ń ronú mọ́, ẹ̀yin náà mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. So tí gbogbo kíní ìbá ṣẹlẹ̀ ń sì bọ́lá fẹ́ wúwo sí. Torí ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ro nǹkan kan mọ́. Ẹ jọ̀ọ́.
Ó ṣe, ó ṣe.
Tẹ́ bá ti wá ń bọ̀ látọjà, ẹ rántí kẹ́ pè mí o.
Ẹ máa pè ẹ́, má wọrí. Báwo kò ń kọ́?
Ah, ó wà nílé o. Bọ̀ ó ń sùn ní kò ṣe yọjú sí i.
Tó dáa, bá mi kí. Jẹ́ ń tètè lọ kórùn yìí tó kó tó mú. Ó ṣe.
Ó dàbọ̀ máa rọra o.
Ó ṣe Àkànkẹ́.
Ẹ ṣé o, díẹ̀díẹ̀ o.
Àkànkẹ́, kí ló dé? Ìwà síta lẹjọ́ ń sọ̀rọ̀ níta látẹ̀kọ̀.
Èmi àti Rádíkẹ́ mà ní. Ó lóun lọ sọ́jà.
Rádíkẹ́ ń lọ sọ́jà.
Ah, ó lọ sọ́jà o.
Rádíkẹ́ ń lọ sọ́jà pẹ̀lú pòtò wà yẹn.
Ah, kí ló máa ṣe? Ìwọ náà mọ̀ pé kò sẹ́ni kankan látìgbà tọ́kọ ẹ ti filẹ̀, ṣé kò wà ní ṣiṣẹ́ ni? Inú ẹ̀ tiẹ̀ máa ń ṣe mí.
Rádíkẹ́, Rádíkẹ́, ó mà ṣe o. Kẹ́dẹ̀ ní pé Rádíkẹ́ mọ̀ pé bóun ṣe jáde yẹn, òun máa lọ kú toyúntoyún ni, ṣebí kò bá má jáde.
Báwo? Ọ̀rọ̀ òṣìwò ló ń jáde lẹ́nu ẹ̀? Kí ló dé tó yẹ pé gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀, gbogbo èrò ọkàn ẹ̀, ó ro nǹkan gidi rí àfi nǹkan búburú? Kò ní kíkú kíkú kan bí kò ń ṣe yíyẹ.
Mo rí o, mo ríran.
Rádíkẹ́, Rádíkẹ́,
Ìran tí mò ń rí o.
ó mà ṣe o, dìgbére.
Ìran tá a fi rán mi
Mi lọ́wọ́, kó mi lọ́wọ́, owó tó kó bá mi kọ́.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
nìyí.
Owó mi tó kó bá mi kọ́ mi jẹrẹ.
Owó wo?
Owó mi tẹ̀ kó dà.
Owó yín wo, kí ló ṣe yín?
Wo bí èmi àtẹ́jọ́ fẹ́ rajà. Òun dúró òun nájà. Èmi náà ń price ẹ̀. Owó tí mo kó lẹ́nu fẹ́ fi rajà, ó disappear.
Jọ ṣe gbádùn, ṣe gbádùn, ẹ dúró ẹ nájà tí èmi náà dúró mọ̀ ná tèmi, ẹ jẹ́ sọ pé mo mọ oyin, ṣe ṣí ni, ẹ wojú ni, ṣé mo jẹ́ pé mo oyin báyìí?
Ṣé gbé wìrìn ní ni?
Aṣojú lẹ lóyún sí ni.
Wo bí tí ò bá fẹ́ rí wàhálà, bá mi kówó mi tó kó.
Kí ni? Ẹ kí ló máa ṣẹlẹ̀? Mọ́mì mọ́ oyin.
Bá mi kówó mi.
Mẹ́kẹ̀ mi kówó yín àǹtí.
Bá mi kó owó mi.
Ṣe gbádùn mi kówó yín ẹ̀ tó sọ̀rọ̀.
Bá mi kówó mi tó kó jáde.
Ẹ kówó yín, ṣé yàwó yín orí burú, ṣé mo jọ ọ̀lẹ̀ ní ìrìtàrí ni?
O fẹ́ rí wèrè.
Ẹ jẹ́ fẹ́ rí kúrẹ́tì.
Bá mi kówó mi.
Kí ni?
Lóun fẹ́ bẹ́ẹ̀ gbé. Oní kò sáyè. Sórí kóńgò mú ẹ.
Arádùúgbò, ẹ gbà mí àǹtí! Arádùúgbò! Arádùúgbò! Àǹtí!
Wo ọ̀rẹ́ mi, reason yẹn tí mi ò ṣe ṣe direct posting o. Wọ́n láwọn parents mi ti pọ̀ jù. Wọn ò kí lè jẹ́ kí n ṣe anything on my own. Wọ́n máa máa question mi ni, ẹ̀ kíní kan, why tó ṣe fẹ́ ṣe lè, why tó ṣe fẹ́ ṣe lè, why tó ṣe fẹ́ ṣe lè, why tó ṣe fẹ́ ṣe lè.
Sorry, nǹkan tí ò yé àwọn parents wa nìyẹn.
Ó ti sú mi.
Ó yẹ kó máa fún wa ní freedom lẹ́ẹ̀kọ̀ọ̀kan so that a ní rí any opportunity pé a fẹ́ japa. I need the freedom now.
Ó sú mi o.
Anyway, ọ̀rẹ́, èmi bẹ́ẹ̀ yọ o. One year freedom.
Freedom.
Kò sí pé ibo ló ti bọ̀, ibo ló lọ, ṣe lè. Ah, I'm happy for you.
Ọ̀rẹ́ mi, o lè imagine. Freedom at last.
I'm telling you. So báwo wá ní àwọn nǹkan tó lọ fẹ́ rà yìí?
Wo popsi náà ni mò ń dúró dè kan fún mi lówó bọ́, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n sì ń bínú sí mi, mi ò dẹ̀ mọ ìgbà tí inú wọn máa tó wálẹ̀.
Wo inú ló ṣì ń bí wọn. Tí inú wọn bá rọ̀, ó dá mi lójú pé wọ́n á fún ẹ lówó yìí. Àti pé when next week do you plan to go?
Ọ̀rẹ́ mi, Wednesday lèmi máa lọ because mo fẹ́ yọjú sí di méjì kó tó di ìpín lọ.
Hey, it is a gaju. Anyway, Monday làwọn máa lọ. That means a máa ṣíwájú ẹ̀ débẹ̀.
Ẹ a máa bá bára lọ́hùn.
Jọ̀ọ́ madam, Ibo ló máa ń sọ fún àwọn parents ẹ̀ pò ń lọ?
Èmi tí mo ti plan ara mi dáadáa, mo sọ fún wọn pé mò ń lọ fún fídíò, pé mo fẹ́ lọ gbàdúrà lórí service mò ń lọ fún. Ó dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan báyẹn náà máa ń like, ọkọ mi wàá ṣàṣeyọrí, àdúrà gbà.
Ìyá àdúrà ṣàwájẹ kọ́ ká ẹ̀ mo sì fẹ́
o. Mi ò nílé ọjọ́ ara mi ni mo ní láti rí baby mi kí n tó lọ.
Wọ́n jẹ́ máa lọ.
Ókèlè! Ókèlè!
Ẹ pẹ̀lẹ́ mọ́. Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ẹ pẹ̀lẹ́.
Àwa.
Tí òun rí bó ti ń lọ ni, àbúrò dẹ̀ ní ṣí géètì fún ni.
Géètì náà.
Níbo lẹ gbé mọ́tò sí? Ẹ gbé sínú báàgì mi.
Orí yín ni mo gbé sí.
Wá Òkèlè, ó tún ti bẹ̀rẹ̀ àbí? Ó bẹ̀rẹ̀, ó fẹ́ máa frustrate ọ̀rẹ́ mi àbí? Ẹ́.
Irọ́.
Fi wọ́n sílẹ̀, aláwàdà lèmi àti wọn. Ẹ wo ẹni yìí, mi ò bá yín ṣàwàdà o, ẹ jọ̀ọ́.
But ẹ má bínú o, mo ń gbọ́ ọ̀nù mọ́tò ń ta pínpínpín pínpínpín tí ó ń sẹ́yìn lẹ́ni ọ̀nà.
Uber tí mo wọ́n dà ní.
Ṣé Uber? Ẹ fẹ́ ọ̀dà Uber àbí ẹ fẹ́ ọba Uda?
Ẹ wo, ẹ ṣílẹ̀kùn fún mi jàre, kẹ́ máa rò mí lẹ́jọ́jọ́.
Ẹ fẹ́ràn yín ọ̀nà lẹ́yìn kọ́kọ́ rà kẹ́tọ́ ra mọ́tò. Ẹ máa ra díẹ̀ díẹ̀ díẹ̀, tó bá yá ẹ ra ríìmù, tó bá yá ẹ bọ́ sórí jáàkì tí complete man.
Alásọ̀jáàmù nìyí.
Ẹ má bínú.
Ẹ ń rán lọ́n létí ni. Wo ọ̀rẹ́, dẹ̀ máa lọ
All right, darling, take care. Hi, baby.
Ọ̀rẹ́, later.
I'll see you later.
Mo ń gbọ́ ẹ sọ̀rọ̀.
Nǹkan tí mo mọ̀ náà ni mo ti sọ fún yín látẹ̀kọ̀ pé Mr. Ajayi nìkan ni mo mọ̀, àwọn nìkan ni mo máa ń rí. Ìdí tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ ni pé tí Mr. Ajayi bá dé, madam, wọ́n máa ní kí n lọ dáná fún wọn, kí n serve wọn, kí n fún wọn ní drink. Àti pé látìgbà tí ọ̀gá ti kú, Mr. Ajayi nìkan la máa ń rí. Àwọn náà máa ń ṣojú, náà máa ń ṣẹ̀yìn. Torí mo sọ pé àwọn nìkan la máa ń rí, ọ̀gá ọlọ́pàá.
Ìwọ ńkọ́? Kí ni ìwọ ní láti sọ?
Ọ̀gá ọlọ́pàá, ṣe rí bí mo ti wà, ọ̀rọ̀ mi ò pọ̀. Mi ò kí ń parọ́ látijọ́ tí ìyá mi ti bí mi. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ jọ̀ọ́, torí ọlọ́rọ̀ tí mo mọ̀ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó pọ̀. Ṣé rí bí mo ṣe wà yìí, ibi tó bá fẹ́ lẹ́mọ̀ sọ mi sọ ibẹ̀ ló máa ń sọ o. Ihun tí mo lè sọ ni pé ìgbà míì màdámù wà bá mi, wọ́n sọ pé ẹ Àrẹ̀mú ò mú kí wà kí n lọ rèé sùn. Ó bó ṣe dijọ́ kan mọ́ pa ewu làbọ̀rọ̀ mú kí wà kí n lọ rèé sùn. Èmi ní security inú ọgbà yìí. Ó wá dijọ́ kan máa pa gbogbo àwọn ń pè mí kí wọ́n gba kí lọ mọ́ ní lọ sùn, kí n lọ sùn. Kí ló wà fà? Ìjọ́ kan mo wá sùn, mo wá ń yọjú, mo wá rí madam tí wọ́n ṣílẹ̀kùn fún ọ̀rẹ́ ọ̀gá wípé kí wọ́n wọlé. Ọ̀rọ̀ wọn á yà mí lẹ́nu pa tí ìbá ti pé kankan wà ń bẹ̀. Ọ̀rẹ́ ọ̀gá gbogbo wa la mọ̀ wọ́n nulẹ̀, àbó mọ̀ ọ̀rẹ́ ọ̀gá ni. Ewu làbọ̀rọ̀ wá ní lọ sùn torí pé fẹ́ sí géètì fún wọn. Bó ti dijọ́ òun ni mò ń kírun àsùbà lọ́wọ́, mo bá dejú, mo bá rí wọn padà tí wọ́n sí géètì fún wọn tí wọ́n jáde, tó túmọ̀ sí pé ibẹ̀ ni wọ́n sùn mọ́jú. Gbogbo àwọn nǹkan yìí máa ń ṣẹlẹ̀ léraléra ń gbà mí o, tí ò sẹ́kan tó ń sẹ́ méjì o. Ṣe gbọ́, ẹjọ́ tó lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá, gbogbo ohun tí mo mọ̀ pátápátá lémi o ni mo ti ṣàlàyé o. Ẹ dákun, police station ti ń wà yìí ń wọ bírì, mo máa ń fetí gbọ́ ni. Ìyá mi ò ti mọ̀ súnlé, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Òtítọ́ àwẹ̀. Ṣé gbogbo nǹkan tẹ́ mọ̀ lẹ ti sọ yẹn?
Ọ̀gá ọlọ́pàá, gbogbo ẹ̀ láti sọ àbí?
Gbogbo nǹkan tó ju yín rí nínú ilé yẹn lẹ ti sọ, ẹ dẹ̀ parọ́, ẹ yọ kúrò, ẹ dẹ̀ fi kún.
Òun lẹ́nu lẹ́nu wá ti sọ yẹn, ẹ jọ̀ọ́.
Ẹ ní problem.
Ẹ ṣé.
Èmi kọ́ mo pa. Èmi kọ́ ni mo pa.
Madam, ẹ ní sùúrù. Ẹ ń sọ ẹ̀yin kọ́ lẹ pa, ẹ̀yin kọ́ lẹ pa. Ẹnì kejì yín náà ń sọ òun kọ́ lòun pa, òun kọ́ lòun pa. Ẹ jọ̀ọ́, ṣé fúnra rẹ̀ ló gbẹ̀mí ara ẹ̀? Because kò yé mi, ṣé òun nílé ayé ti sú tó kàn déédéé gbẹ̀mí ara ẹ̀? It's better kẹ́ cooperate. Ẹ sọ̀rọ̀, ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀.
Mo máa sọ̀rọ̀, ṣùgbọ́n ìjọ ẹ kọ́kọ́ bá mi tọ́jú ìbọn mi náà. Máa sọ gbogbo ẹ̀. Èmi kọ́ ni mo pa ọkọ mi.
Ìyẹn ò ní problem ní. Ẹ sọ̀rọ̀ ní kókó. Ok.
Èmi kọ́ ni mo pa. Èmi kọ́ ni mo pa ọkọ mi. Ẹ wo, máa sọ bí gbogbo ẹ̀ ṣe jẹ́ fún yín.
Mò ń bọ̀.
Àjàyí ló pa ọkọ mi. Ẹ mọ̀ náà, ọkọ mi ò fún mi látẹ̀ṣọ́ tí mo fẹ́. Àjàyí dẹ̀ gbélé yìí náà.
Èmi àti Àjàyí wá jọ wà, àjọ wà, and then anytime tó bá ti rí èmi àti ọkọ mi, ó ní wọn like ẹ̀. Ó ní inú máa ń bí òun, kó wá comfortable with it, and it is understandable. Ẹ̀rí ọkàn ń jẹ́ òun, ní pé ó feel guilty. So òun ló wá dá lábàá lónìí, òun lè máa rí wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ara òun gbóná, that he should just yọ ọkọ mi kúrò lọ́nà sí tó jẹ́ pé òun gangan ló pa. Ó kàn sọ fún mi pa ẹ̀ ni, but he killed my husband. I still love my husband.
So ẹ torí ti ìgbádùn ara yín, torí enjoyment ara yín, torí ẹ̀yin fẹ́ enjoy ara yín, fẹ́ satisfy ara yín, ẹ dẹ̀ torí ẹ rán ẹni ẹlẹ́ni ní ìrìn àjò àrèmábọ̀, ẹ rán ní ọ̀run ọ̀sán gangan.
Kò ṣe mí, Àjàyí ló pa ọkọ mi.
Good, no problem.
Ṣé kí n máa lọ lé?
Ẹ ní pẹ́ máa lẹ́sìn ní sùúrù, ẹ ní pẹ́ máa lọ, ẹ ní pẹ́ máa lọ.
Mr. Ajayi. Mr. Ajayi. Mr. Ajayi. Bọ́ ẹni sọ̀rọ̀ náà, kí ló dé tẹ̀ help ara yín náà? Mo ń try, mo ń gbìyànjú láti help yín kúrò nínú situation yìí, but it seems you are not helping yourself. Kí ló dé tẹ̀ help ara yín náà?
Ó mà ṣe o. IPO, wọ́n mọ̀ fún un.
Really?
Bẹ́ẹ̀.
Oh.
Wọ́n mọ̀ fún dáadáa. Mi ò dẹ̀ tí ì fẹ́ bá yín kọ́wọ́ bọ̀ ni.
Really?
But tí lọ́ọ̀yà mi bá dé, ìyẹn á kẹsẹ̀ bọ̀, á ké gbogbo ara bọ̀ fún yín. Torí mo mọ̀ pé kò yẹ kẹ́ ẹ lè detain me for more than 24 hours.
Ọ̀rọ̀ yín yé mi. Mo tẹ̀ like yín náà. Wípé tí ẹ mọ̀fin yẹn, it shows you a good citizen. Mo like yín. Gẹ́gẹ́ máa wẹ̀ mí náà dẹ̀ try to help yín ni o. If not, why would I be wasting my time here? Ó kọ́ jẹ́ pé àánú yín ló ṣe mí. Torí the other woman, that is my Mrs. Daniel, ó ti jẹ́wọ́ o. She has said everything. Ó ti jẹ́wọ́ gbogbo bó ṣe ṣẹlẹ̀, ó ti sọ gbogbo ẹ̀. Fẹ́ try àti yọ yín kúrò ní situation yìí. That's why I'm here. Ẹ wá sọ fún mi pé mòfin. No problem. Since ó dẹ̀ jẹ́ pé mòfin ni, you can remain here. I'll wait for your lawyer like you said.
IPO, ta lẹ sọ pé ó jẹ́wọ́?
Oh, Mrs. Daniel, of course.
Tèmítọ́pẹ́ jẹ́wọ́. Ah! Obìnrin, obìnrin, ẹ wo, ẹ má bóbìnrin dòwò pọ̀ o. Obìnrin ò dá o. Ah! Obìnrin ò lọ́gbọ́n ọlọ́pọ̀ fún wọn léte ni o. Ètekéte wà ní obìnrin. So ó ti sáré ròpò èmi nìyẹn àbí?
Tipẹ́tipẹ́.
Ẹ wo, ẹ jẹ́ kémi náà sọ tó wà nù mí, ẹ jẹ́ kí n implicate ẹ tó bá fi lè jẹ́wọ́.
Má better.
Ṣẹ́rí jẹ́jẹ́ mi ni mo jókòó.
Good.
Tèmítọ́pẹ́ bó ṣe wà yẹn, ìyàwó ọ̀rẹ́ tèmi ni.
All right.
Bẹ́ẹ̀ ni, olóògbé tó kú ìyẹn òun níyàwó ẹ̀. So èmi lọ̀rẹ́ ẹni tó kú yẹn gangan tó jẹ́ ìyàwó tiẹ̀. Jẹ́jẹ́jẹ́jẹ́ mi náà ni mo dẹ̀ jókòó ló wá bá mi. Èmi o, ọkọ òun ò kí ń ráyè tòun, kò kí ń fóun látẹ̀ńṣọ̀n, kò kí ń ṣe this, kò kí ń ṣe that. Ẹ̀ ẹ̀ kémi jọ nítorí Ọlọ́run bá kí n help òun out so that òun ò ní máa rìnrìn kùnrin. Níbi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn.
All right.
Ó lè tẹ obìnrin, ó gbé súnmọ́ mi. Ó ṣe kinní, ó lulẹ̀.
Good.
Àtúnṣe kejì, ó lulẹ̀. Ẹlẹ́kẹta báyìí, ó kàn pariwo òun ló kàn, òun ló kàn straight ni. Bó ṣe ń drag mi ni pé ẹ̀mí ìlè lọ́mọ, kájọ máa ṣe lọ, kájọ máa ṣe lọ ni. Bá ṣe bẹ̀rẹ̀ owó ṣìnà yìí nìyẹn. Ìyẹn ló fi pè mí gbà gbogbo eléyìí tá à ń ṣe yìí ká máa ṣe lójú pálí gan kọ. Àmọ́ ní ọ̀rẹ́ mi ò tí kú, ó sì wà láyé, ó wà láyé. Kó dáa bígbà tí mò ń chí ti ọ̀rẹ́ mi nìyẹn, bígbà tí mò ń dalẹ̀ ọ̀rẹ́ nìyẹn. Ó tún ní rárá, ó wà ń sọ ń sìn, ó ń jẹ́wọ́, ń ròpù èmi. Ṣé èmi mo jẹ̀bi sà?
Ẹ sà, bọ́rọ̀ obìnrin ṣe jẹ́ nìyẹn, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Nítorí ẹ̀dẹ̀ lèmi náà ṣe ń rò wípé kò yẹ kẹ́ pẹ́ nínú situation yìí. Mo fi ń wá síbí báyìí pé kí n tiẹ̀ lè fi yọ yín kúrò níbi tẹ́ ẹ wà yìí.
Mi mọ̀ pé ọmọlúwàbí ni mi mọ̀.
Ewu bẹ́ẹ̀ náà ṣe wá ewéwé ṣe rí nsìn. Tí mò ń rò pé kálẹ̀ ti sọ ilé yìí fún mi láti ìgbà tí mo ti ń wá bíbá yìí ní pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ o, nǹkan tó fà á nìyẹn o, tó fi jẹ́ pé mo wá ṣẹ̀ṣẹ̀ pa ẹni tá à ń wí yìí o, kò ní sí gbogbo issue yìí bẹ́ẹ̀.
Ó ṣe ṣe pàtàkì.
Ṣebí nǹkan tẹ́ sọ fún mi nísinsìnyí nìyẹn náà.
Pé
Ẹ sọ pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ tẹ́ fi pa ẹni tá à ń sọ yìí.
Ọlọ́pàá.
Ayé mà níkà o, inú mà jìn o. Ah! Ta ló máa gbàgbọ́ wípé mummy Daniel àti best friend daddy Daniel, àwọn méjèèjì lọ́jọ́ plan tí wọ́n pa daddy Daniel? Ṣé mo pé at some point iṣẹ́ ni mo rò pọ̀ rẹ̀ mi ń ṣàṣejù lórí ọ̀rọ̀ yẹn ni, torí pé ó tẹ̀ pí aṣọ mọ nǹkan tó rí, aṣọ mọ nǹkan tó ń sọ. Ẹ̀dá mà burú o. Ah!
Wo, my dear, ó strange sí mi gan fúnra mi. Mi ò expect ẹ̀ rárá. Ah ah, pé kí obìnrin tó bímọ fún ọkọ kó dẹ̀ plan láti pé òun máa pa ọkọ òun, òun àti àlè. Ah ah.
Láàrin ilé ayé, my dear. Ẹ wo, nǹkan tó ń dùn mí nínú ni pé wọ́n ṣe ń praise ọmọ mi. Tí bá ní síbi, wọ́n kàn ń praise ẹ, wọ́n yìn, wọ́n ṣe gbogbo ẹ̀. Fọlárin, I'm so so proud of you.
Thank you, Daddy.
I'm proud of you. Ọmọ ọmọ gidi lélẹ̀. Ọmọ tó fi ń yangàn yẹn. Mi ò ní wẹ̀ tì láíláí.
Thank you, Daddy. Thank you.
Òun nìyẹn báyìí, ṣe ti rí. Ṣẹ́yìn náà ti rí nígbà náà tẹ́ ń sọ wípé èmi àti ẹ̀ nǹkan á ṣẹlẹ̀ nínú ilé yìí, wàhálà dé. Ẹ̀yin náà má dá wọn lóhùn. I'm proud of you jàre, my daughter.
I'm also proud of you.
Thank you.
Ẹ wo Fọlárìn, ó sì kù béèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Jọ, báwo ló ṣe mọ̀ wípé ọ̀rẹ́ bàbá Daniel àti ìyá Daniel ló pa bàbá Daniel? Torí ó yà mí lẹ́nu wọ́n ṣe wá station yẹn, tí ìbá ṣe pé o takú ta ni o lọ gbà wọ́n tó gbà wọ́n tó wá padà wá ń jẹ́wọ́ fọlọ́pàá pé àwọn làwọn pa bàbá Daniel. Ah, kí ni wọ́n ṣe mọ̀?
Mọ́mì, dádì, mo ti sọ kínní fún yín láìmọye ìgbà. Mo ní dádì Daniel fúnra wọn ló fẹnu ara wọn sọ fún mi wípé ìyàwó àwọn àti best friend àwọn ló ṣekú pa àwọn. Dádì Daniel ló sọ fún mi fúnra wọn.
Ó tó ẹ̀mí tó dé yìí, tẹ pọ́s so ti gbọ́. Wo ẹ Tọ́lá ní.
Daddy.
Ìwà tẹ̀lé ẹ máa wọ́n ní yàrá lọ.
So ẹ believe
Ó ti yé wa, àní sí caution, ó dábì tó dé yẹn.
Yá lọ.
Àgbọ́yé, àgbọ́yé.
Gbé báàgì.
Ó ṣe.
Ìwọ náà ò believe me, àbí?
Ọ̀rẹ́ mi, mo believe ẹ, gbogbo bá ṣe sọ ló wà òkè.
Má dá lóhùn. Nǹkan tèmi fì ni pé bóyá ó ká ìyá Daniel àti ọ̀rẹ́ bàbá Daniel kó tó di pé bàbá Daniel kú. Ó wá wòye pé tóun bá wá sọ fún wa, a máa sọ pé àà, kí ló dé tó ń ṣe àyànjú ràn? Níbo ló ti rí wọn? Irin kẹrin wo ló rìn tó fi ká wọn méjèèjì? Ó wá dà sí rọ́ọ̀fù ní pé bàbá Daniel ń yọ sóhun. Níbo náà ti ń yọ sí? Láti inú kòtò.
Ó ti àyà mí lẹ́nu pé òkú àtàlàyé ń bọ́ná ti ń bára wọn rojọ́. Fọlárin, ọgbọ́n ti pọ̀ jù.
Ohun tí a fi rán mi ní ẹ dákun, ẹ má kọ̀ tí ikún yé mo rí o.
Òkèlè. Òkèlè.
Bẹ́ẹ̀ni sọ ah. Ẹ
Lórí pé ó pè ẹ́ lóní gbogbo ẹnu ẹ̀ sọ, ṣó bú ẹni? Ṣó bú ẹni? Ẹ́.
Mi mọ̀ pò ló ń pè mí.
O mọ̀ pé òun ló ń pè ẹnìkan tó wà nínú ilé yìí tóun ẹ̀jọ̀ òun kò fọ́ àbí? Kò sí problem. Nígbà tí mo rán kò fò sí ẹ pé kó wá jíṣẹ́ fún ẹ, iṣẹ́ kí ló rán padà sí mi?
Ẹ ó ní wípé ẹni ẹ̀ ní pẹ́ jáde pé kí n fọ mọ́tò. Mo á ní ẹ mo ti gbọ́ pé máa fọ tí mo bá ti ṣe tán.
Ọmọkùnrin lè parọ́ jòkú dídìde o.
Nígbà wo?
Ẹsẹ̀ òun yóò fọ òun mi rẹ̀ yẹn o.
Kí ló wí?
Àmì ó fò jí nígbà yìí màdámù mà pé mọ́tò èyí òun fẹ́ gbé gùdà kí ṣe yé ìpè fọwọ́ fọ̀ràn àwọn nàtàrọ̀ bí òun ti fọ òun rẹ̀ bóun lè kà fọ mọ́tò méjì lójúmọ́.
Kò fó kí lọ fọ kémi
Bó ṣe fọ́ rẹ̀ yìí.
Òkèlè, ṣọ́ ara ẹ̀ gan nulẹ̀. Mo rán ọmọ sí ẹ, òun ránṣẹ́ padà sí mi. Láyéláyé ẹ̀ má dọ̀rùn ẹ̀ láṣáwó mọ́. Níjọ́ tó bá tún ṣerú ẹ̀, máa sàkẹ́ ẹnu lé ni. Àánú àwọn ọmọ ẹ ló ṣe mí àtìyàwó. Kébí bá pa wọn ní gbogbo èyí tí mò ń ṣe pẹ̀lú ẹ̀ yìí. Torí ìwà ẹ̀ ò dáa, ò dẹ̀ wúlò. Ẹ́ kò fọ mọ́tò wá ránṣẹ́ burúkú padà sí èmi. Kí ló kún ẹ̀? Gbogbo mọ́tò láràárọ̀ bó bá jí báyìí ó yẹ kó fọ gbogbo mọ́tò tó wà nínú ọgbà ni. Ó dọ̀tí kò dọ̀tí, òun láti fọ́ ni.
Ẹ má bínú, mo tẹ́ ti ṣe káwọ̀ sí rí.
Ìgbà tó mọ̀ pé ó ṣe káwọ̀ ṣìrì, ó wá ṣíwọ̀ káwọ̀ ṣe inú ilé tiwa ń bí báyìí. Wo tó bá wùwà kíwà tó tún dọ́rọ̀ ẹ̀ láṣà, àmọ́ ní kí dáàdì sáàkẹ́. Bó wù ẹ́ kó lọ jalè, bó wù ẹ́ kó lọ gbébọn, èyí tó bá wù ẹ́ kó ṣe àdòkìá kò kàn mí, mi ò rán iṣẹ́. Wo èèyàn játijàti tó dọ́rọ̀ ẹ̀ wò.
Ẹ má bínú.
Òfin mi rè báyìí.
Ṣé wàá rí mọ́tò tó wà ní ọgbà yìí pátá láràárọ̀ kó máa fọ̀ wọ́n ni, ó yá kó bẹ̀rẹ̀ sí ní fọ̀ wọ́n sí kí tó wá gbé ètò wù mí jáde.
Ó tiẹ̀ dá kí ọ̀dà wọn kàn má sàyàn.
Ó jàre, my dear, ó jàre.
Kò fún orí rẹ̀ ti dàrú, orí rẹ̀ ti dàrú.
Kò sí Ọlọ́run kò bójú ìjẹ́.
Olùsí bọ́lá bá bójú ẹ jẹ́, ṣé kò mọ̀rọ̀ ẹnu ẹ jẹ́?
Wọ́n fọ mọ́tò wo rẹ̀ á pa.
Èmi má wọ̀rí. Àti kìnní ṣé kò yẹ kán ra àgbẹ̀jọ nìkan àgbà ọ̀sẹ̀. Ẹ pẹ̀lẹ́ ma. Yes ma.
Ókèlè.
Ma.
Ó káre o. Jọ, ṣé mọ́mì mi ló ń pè ní agbẹ́jọ́ ẹnìkan dàgbà òṣìkà? Ṣó tọ́ sí ẹ lẹ́nu?
Kò sí, mi ò sọ kankan, mi ò sọ̀rọ̀ kankan bí.
O ò sọ ọ́, àmọ́ òun rò lọ́kàn ẹ̀. Àbọ̀ òró ni.
Ẹ mọ̀ bá mi.
No, ṣé o ò fi èrò ọkàn ẹ, ṣé o ò fi sọ̀rọ̀ burúkú sí mọ́mì mi sìn?
Mi ò sọ̀rọ̀ kankan jáde lẹ́nu, mi ò sọ kankan.
O ò sọ, ò dẹ̀rọ. Ó yá, ṣépè. Ṣépè pé kí ojú ẹ kan kórè lédè tó bá jẹ́ pé o ò fi èrò ọkàn ẹ kò fi bú mọ́mì mi sìn, ṣépè sí.
Ẹ wò, ẹ ṣe mọ́jà lọ bí èpè. Ẹ wọ́n lè bójú yàn jẹ́ báyìí kó tún ba ẹyin ojú jẹ́ láì ṣàjànà kú lójú kan. Àmọ́ èmi ò sọ kankan pé mo ti gbọ́, ẹ má bínú.
Ó jọlá pé mo like ẹ ni o. Tí ò bá ṣe pé mo like ẹ, èmi ni mi ò bá yọ ẹ́ńṣẹ́ lẹ́nu. Irú ìwà àrífín wo nìyẹn? Kí ni nǹkan tí ò bá dé tí ò bá ṣẹlẹ̀? Èèyàn tó ń fọ ẹ ní jíjẹ mímu, ó wá ń sọ̀rọ̀ àìdá sí. Mi ò fi màmá mi, mi ò fi tayàn. Ọjọ́ tó bá tún wo èrò burúkú irú eléyìí tó rò ó sìn, tó bá rò sí màmá mi àbí tó rò sí anybody nínú ilé, iṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ má bínú. Ẹ pẹ̀lẹ́. Ẹ jọ, ṣé ìgbà wo ni Fọlárìn gba fọ́ọ̀mù àwọn àjẹ́? Nǹkan tí mo rò gangan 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 ọlọ́jáde tó wá sọ fún mi gangan. Ṣé wọ́n máa ní Ọlọ́run arínúróde olùmọ̀ràn ọkàn àwọn ẹ̀dá. Àwọn èèyàn ti bọ́lọ̀ ṣe competition báyìí o, eléyìí náà ti rí ọkàn èèyàn gẹ́gẹ́ bí nǹkan tí mo rò gẹ́lẹ́, ó dẹ̀ proceed ẹ̀ jáde. Àfi ṣé mi wá ní rò nǹkan kan mọ́ láyé yìí? Àbí n tí mo rò gangan báwo lèèyàn ṣe sọ láì jẹ́ pé mo sọ̀rọ̀ jáde. Ọkàn mi, wake up o, don't sleep. Mo mọ ọ̀rọ̀ tó máa sọ, nǹkan tó máa rò máa rò ó, àwọn nǹkan tí ń study wa o, wọ́n ti ń study wa o. Àmọ́ kò fó sọmọ pé wọ́n ló dá ògbélé sílẹ̀ wàá jẹ èmi àti àṣẹjọ bẹ̀rẹ̀ nulẹ̀ yìí. Ọkàn mi máa ro bí wọ́n ṣe fi fún wa lówó àbóúnjẹ ni.
Gbogbo ohun tó ń lọ.
You dare not. Ó yẹ kó mọ̀ pé mo hate kéèyàn máa bá mi argue. Ó mọ̀ náà, ó mọ̀ pé ó lè win mi.
I know, but you're my fiancé. Èmi náà ni mo lè bẹ́ẹ̀ sọ tọrọ. Nǹkan tó ń sọ yẹn is not right, kò correct.
Ó ṣe ń repeat the same thing. Ó ṣe ń bá mi argue. Ó sọ wípé nǹkan tí mo sọ ò make sense. Báwo ló ṣe máa sọ wípé nǹkan tí mo sọ ò make sense àbí? Báwo ló ṣe máa sọ wípé kò make sense kan ẹ̀dín méjì? Ẹ́.
Okay, you know what? I really don't want us to argue about this. You are right. Hmm? Nǹkan tó sọ right.
Okay. Ṣeré, màá wá fún ẹ ní another definition.
Hey, babe, please. Nǹkan tó sọ right, ṣé ká gbàgbé ẹ̀ now? Come on. Kò wá síbí látọjọ́ yóò wá síbí látọjọ́ ní tó máa wá tó fẹ́ wá sùn ká tó máa sọ yẹn tí ìdá ọ̀la àbí. Come on, má jẹ́ ká kí ló ṣe ẹ́ now. So, má bínú. But babe, ṣé mo rí pé mò ń rò pé ní point táwa yìí, ó yẹ ká jọ jókòó ká jọ sọ̀rọ̀. Because now ó máa lọ fún service, ó yẹ ká make plans. Ṣé mo ìgbà tí mo bí ṣe máa máa yọjú sí ẹ, then tí wọ́n ṣe máa máa rí mi. Then after your service, ká jọ plan bá ṣe máa ṣe introduction.
Introduction.
Yes.
Kí ló fa rushing?
Uh-uh. Kí ló fa rushing?
Yeah.
No, ṣáàtì rush ni pé ká ṣe introduction. At least èmi àti ẹ̀ ń sìn, we've been together for a while now. And according to your parents, wọ́n ní pé káwọn tó lè máa láyọ̀ kó máa wá sílé mi freely. Ó dìgbà tí bá tọ̀ rẹ̀. Then sórí gbogbo pé kó máa di pé bóyá òun yọ wá sílé mi àbí bóyá kó wá sílé mi kó máa kánjú. Mo fi pé yẹ ká free mọ́ra wa, so mo dẹ̀ feel pé tá bá ti ṣe the next thing tó yẹ ká ṣe. Ṣùgbọ́n pé kò ní sí pé bóyá ìyá ń yọ wá, bàbá ń yọ wá, kò ní sí yẹn mọ́. We are adults, so we should be free.
Babe, èmi ò feel pé nǹkan tó kàn nìyẹn sìn.
Gbogbo eléyìí tó ń sọ yìí, ó dàbí ìgbà tó ti fẹ́ máa rush mi ni now.
Oh, babe,
O tiẹ̀ consider gbogbo plans tèmi. I have my own plans. I have my dreams.
There you go again.
I have my goals and you know.
Babe.
Èmi mo ṣì ní a lot of things tí mo fẹ́ ṣe kó tó di pé mo settle down. So o need àti consider gbogbo ìyẹn náà. I don't think I'm ready for this.
But babe, tí bá sọ pé a fẹ́ ṣe introduction, àbí kò ń ṣe wedding la fẹ́ ṣe, introduction ṣe ni. Then tó bá sọ̀rọ̀ introduction, mo ṣe ń sọ̀rọ̀ after service, ó ṣe máa lọ fún service for a year. So ṣé a year tá a bá àdẹ̀mọ́ nǹkan tá a ti lò tẹ́lẹ̀, ṣá rush nìyẹn ni?
Bẹ́ẹ̀ bí o ṣe jẹ́ kó dìgbà yẹn náà kó tó di ibà mo máa sọ gbogbo eléyìí. Kí ó dàbí ìgbà tó ń rush mi, bí ìgbà tó ti fẹ́ sáré, bí ìgbà tó fẹ́ sáré kejì mi.
Okay, I'm sorry. Kò sí wàhálà. When we get to that bridge, we'll cross it. Àbí? So, kí ló máa ṣẹlẹ̀ báyìí?
I don't understand.
You don't understand. Ṣé o mọ nǹkan tó wá ṣe ń báyìí ní? I've really missed you, honestly.
Kí ni mo wá ṣe? Ó dẹ̀ sọ bí ìgbà tí mo wá gba iṣẹ́ ń bí. I just came to say hi to you.
To say hi to me. And then when I say hi to me, what's the next thing to do?
What are you talking about?
Come on, you know now. That thing.
What thing?
That thing now.
Okay, o mọ̀ pé you want that thing. Mo ń bá mi argue lẹ́ẹ̀kan àbí?
Ah, ah, baby, ma mo ṣáà ti bẹ́ẹ̀ náà.
No, ṣe bó sọ pé mi ò right ni, ó ní mi ò correct, bàbá bàbá kìíní kan kìíní kan. Ṣé mo wá right ní sí àbí mi ò right?
Well, I was stupid then. Orí mi ti pẹ́ sìn.
I'm not in
Come on, you are not in the mood. Òde wá láti lè yín.
I'm not.
Ṣé fellowship ló wá ṣe ń bí ni?
Okay,
Oh, come on, come on, come on, come on. Kí ló ṣe náà? Kí ló ṣe náà? Ṣé ká bẹ̀rẹ̀ bí?
What?
Mo dúró síbi pílà tó wà ní junction yẹn, ṣùgbọ́n. Okay. Okay, alright. Ah, ọ̀rẹ́ mi! Compassion! Ah, mo rọra, mo rọra, mo rọra. Ah, rọra o, rọra o, rọra o. Ọ̀rẹ́ mi, ibà yóò difficult rárá.
Ah, ó difficult ẹ̀ yẹ gbàgbàgbà.
Ah, ah.
My friend, what's up?
Ah, ah. Báwo ni?
I'm fine.
Bọ̀bọ̀ ẹ̀ ń kọ́.
Gist pọ̀.
Ẹ̀ẹ́.
Gist pọ̀.
Ọ̀rẹ́
I don't understand báwo náà ṣe máa post wa wá sí irú ìlú báyìí, orí gbogbo ẹ̀ bó ṣe rí jàgàjàgà ni. Ó tún jìnnà.
Kò bad. Ọ̀hún pé mi ò lè fún ẹ lófo. Ibà wà very peaceful. Ìgbà míì kan tó bá ń lọ, o lè má rẹ anybody lọ́nà ju àwa ara wa táwa serve lọ. And then the few people tí wọ́n wà ní ìlú yìí, ah, ọ̀rẹ́, wọ́n wà very friendly, very accommodating, very nice. Ah, ṣé wàá rí bàbá ń bari ẹ̀ tó dùn mọ́ mi nínú dáadáa ni pé, ọ̀rẹ́, oúnjẹ wà.
Oúnjẹ.
Jaburata oríṣiríṣi oúnjẹ tó tún cheap tí ò wọ́n rárá. Wo ọ̀rẹ́, ah, inú mi ti ẹ̀ dùn, mo yọ gbogbo pé mi like oúnjẹ ń tèmi. Ah.
Bọ̀ ní sùúrù, Tọ́lání, ṣé bó ní kò fi bẹ́ẹ̀ sí èrò rẹpẹtẹ nílùú yìí?
I'm telling you, very quiet, few people ló wà nílùú yìí.
Mo tẹ ilé tó rìn kọjá nǹkan, ṣírò àwọn èèyàn tó wà nílùú yìí ni.
Àwọn wo?
Ó rọ́kùnrin méjì tó rìn kọjá ń sìn tó ń wọṣọ funfun, ìkan ga, ìkan kú, wọ́n rìn kọjá ń sìn. Bó ṣe ń sọ̀rọ̀ oúnjẹ yẹn làwọn méjèèjì ń rìn báyìí lọ.
Nígbà wo?
Ti rìn lọ kọ́ yẹn.
Nígbà wo? Nígbà wo?
Nígbà tó ń sọ̀rọ̀ oúnjẹ ń sìn, wọ́n rìn kọjá lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Ṣé o
Nísinsìnyí tèmi àti ẹ̀ jọ sọ̀rọ̀ làwọn èèyàn kọjá ní ibi ìbàyí tèmi àti ẹ̀ jíjọ wà.
Ẹ ṣé ò rí wọn ni?
Ọlọ́run, èmi ò rí nǹkan kan o, mo rẹ́ anybody o. Kò séèyàn kankan tó kọjá ń bí yìí o, mi ò mọ nǹkan tó ń sọ o.
Ó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi sìn, ó kọjá.
Níbo? Ó mọ̀ pé journey tó ti ń bọ̀ ọ̀nà jíjìn ni, ó lè máa hallucinate, tó jẹ́ àlọ́ bóyá ò ti jẹun, bóyá ó ní ìdòmí. Èmi ò rẹ́ anybody o. Ah, wọ́n jẹ́ àlọ́ jọ̀ọ́. Ah, kí ni? Àwọn wo? Ó dé o, ó dé, kó máa rí gbogbo ẹ̀ nìyẹn. Ó yá, fún mi gist jàre, how was your trip down here?
Even no one sees what I see, even no one hears what I hear. Though it looks like I'm going crazy, I see if I'm losing my sanity. Yeah, I see through. I see through.
Ọlá, báwo? Yeah, I'm good. Báwo? Hi, good evening. How are you?
Tolani, meet my new friend, Sholape. Sholape, this is my friend, Tolani.
Nice to meet you.
Nice to meet you too. Yeah.
Ó ti ya sáré dé.
Ah, ṣebí mo sọ fún ẹ pé ibi tó post mi sí ò jìnnà sí bíbáyìí. Kò dàbí ọ̀dọ̀ tiẹ̀ tó jìnnà. Ìtòsí ní tèmi wà.
Ẹ̀ẹ́, ah, ọ̀gá.
Ibo ló wà lọ báyìí?
Ebi ló lé mi wálé o. Nígbà tí máa fi délé, ṣé ní gbogbo ẹ dá. Mo rò pé báyà máa bo oúnjẹ bọ̀, gbogbo ẹ dá. So mo ṣáà ní kí bọ́tà kí sáré lọ wá nǹkan rà kí jẹ.
Wò ó, bóyá tó bá ti lọ, o máa bẹ́ mi náà ra nǹkan bọ̀, because ebi ń pè mí náà.
Okay, that's fine. Okay.
Sweetie, àbí ṣé ìwọ náà máa jẹ nǹkan?
No.
Ó níbi kan tá a ti máa ń jẹ jollof rice níta mẹ́. Oh, very nice. Ṣé wàá jẹ?
Kò need. Mo fẹ́ wá mọ bíbá yìí ni. Kò ṣe pé mo fẹ́ wá jẹun torí mi ò ní pẹ́ lọlé.
Fọlárìn yìí máa ń bẹ o, ó sáré lọ lọ́rẹ̀ẹ́.
Next time.
Èmi kan tí mo ṣíwájú ẹ̀ débi mi ò tí lọ́rẹ̀ẹ́, òun sáré lọ lọ́rẹ̀ẹ́.
Tọ́lání, mi ò bẹ́. Ṣòtúbọ̀.
Bẹ́ẹ̀ bí ti báwo?
Ó sọ wípé mo bẹ́.
No, she didn't say anything.
I didn't say a word.
Kò sọ anything, but ó rò lọ́kàn ẹ̀, mo dẹ̀ gbọ́. Àbò fẹ́ sọ wípé òró ni gbogbo èrò ọkàn ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ ni mo gbọ́. Ó ní pé ìgbà wo ni mo dé tí mo ti sáré ní new friend, ẹ̀yin tẹ́ ṣáájú mi dé gan ẹ̀ tí ní anybody, pé mò ń bẹ́.
Lóòótọ́. So o ti ń gbọ́ èrò ọkàn mi sọ nǹkan kan náà. Wo ọmọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí n sáré lọ ra nǹkan tí mo fẹ́ jẹ. New friend, ẹ ṣáà fìlà tó mo kẹ wà òkè.
Yeah, sure.
Màá kẹ̀tì nǹkan kan ìṣùgbọ́n.
Ṣé kò tí ń revision?
Ló máa wọ́n tiẹ̀, ló máa wọ́n tiẹ̀ jàre.
Even no one sees what I see, even no one hears what I hear. Though it looks like I'm going crazy, I see if I'm losing my sanity.
Come on, baby. Má bínú now.
I see through.
But I explained everything to you. Yes, iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ ló fà now. Honestly, mo máa wá. Okay. Jẹ́ kí n tó wá fi àsìkò yìí promise ẹ. This time next week, mo máa bá ẹ nílùú tó ti ń serve yẹn. Mo dẹ̀ máa wà pẹ̀lú ẹ for 3 days. Yes, honestly, mo máa wá. Mi ò parọ́ náà, ṣé mo parọ́ kan fún ẹ tẹ́lẹ̀ ni? Trust me, I will. Yes, baby. Yeah, I love you too. Bye. Fọlárin. Ìjọ̀gbọ́n pọ̀.
Even no one sees what I see, even no one hears what I hear. Though it looks like I'm going crazy, I see if I'm losing my sanity. Yeah, I see through. I see through. I can see. Yeah. I can see. I can see into the future. See into the future. See into the future. Bó ṣe ń ṣe mí kò sẹ́ni tó yé.
Tọ́lání, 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 Tọ́lání. Dìde, dìde, dìde. Wá wo àwọn ewúrẹ́ méjì tó ń bára wọn sọ̀rọ̀. Ewúrẹ́ méjì, ewúrẹ́ méjì wọ́n wà níta nígbà tó ń bára wọn sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ bó ṣe rìn káàkiri látàárọ̀, ibi tí ẹ pa wọ́n tó ọ̀rọ̀ jẹjẹ, wọ́n á plan àti lọ́jọ́ oúnjẹ níbọ̀ wá jẹ tí gbogbo wọn bá ti sùn tán.
Oh my God, oh my God, oh my God. Kí ló ló ṣẹlẹ̀ gan-an?
Àní ewúrẹ́ méjì ní ìmọ̀ bí tó ti wá.
Ewúrẹ́ lórí ẹ̀ ló ṣe jí.
Yeah, bóyá àdúgbò yìí. Ẹ àwọn méjì wọ́n wà níta níbẹ̀.
Ewúrẹ́ ń bára wọn sọ̀rọ̀, ìwọ dẹ̀ ń gbọ́.
Wá wò. Yeah. Àwọn méjì wọ́n wà lọ́kàn. Ó dà pọ́kùnrin àti obìnrin tó ní nǹkan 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 tóbi.
Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀, ó dẹ̀ ń gbọ́ pọ̀ ń sọ̀rọ̀.
Ìyẹn ó dàbí ẹni pọ́kùnrin àti obìnrin wọn eléyìí tó tóbi wọn.
O túmọ̀ pé bóyá ọkùnrin àti obìnrin ni wọ́n. Fọlárin.
Ṣé o ò gbọ́ nǹkan tó ń sọ ni? Wọ́n.
Èmi gbọ́, Ọlọ́run ní jẹ́ kí mi gbọ́gbọ́ kú gbọ́ o, torí wọ́n ló ń gbọ́ gbogbo ẹ̀ o. Wo ọ̀rẹ́ tí wàá yé mi sí. Fọlárin, ó wà òkè o, ó gbádùn o. Ìwọ yìí kan náà ló ń rí kúrìn, ìwọ yìí kan náà ló ń gbọ́gbọ́ kú gbọ́. Fọlárin, ìwọ gbọ́ tewúrẹ́ ń sọ̀rọ̀, ìwọ mọ̀ pé ọkùnrin àti obìnrin ni wọ́n.
Ah! Wo, ó máa better ká tètè sọ̀rọ̀ ẹ síta o, bóyá wàá rí solution. Fọlárin, aráalé ló máa mọ̀ lámòdì. Wèrè lára tá máa pè é. Ah, ó ti ń lò ní ò gbádùn òwà òkè. Ah!
Wọ́n sọ ní pé mo ti ya wèrè.
Ah, o ò tí mọ̀. Ṣé o tí mọ̀ kó tí wo ó dàdìgbà tó bá wọ ọjà kó tó mọ̀ kó tí wà òkè, ó ti ya wèrè. Ó dìgbà tó bá bọ́ṣọ tó bá yaṣọ mọ́ra ẹ lọ́rùn. Níwọ̀n tó ti rí ìrìkúrì tó ń gbọ́gbọ́ kúgbọ̀. Wo wá wò, tí o bá fẹ́ kí gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ ẹ̀. Ah, Fọlárin, má try láti jí mi mọ́. As in, má ever try láti jí mi. Wọ́n wẹ̀, ejò bàbá kọ zazu. Bí kìnìún ń kọ hip hop kọ̀ọ̀kan mi. O bá máa gbọ́ pé bóyá mosquito gan ń kọ fújì. Má jí mi o, ṣopó àbò gbọ̀. Ó gbà. Bíbélì nìyẹn, ó ní ìdádúrà. Ish.
Torí bá ti fi hàn mí ni màá wí.
Kí ló náà sọ yẹn náà?
Wọ́n plan àti lọ jí oúnjẹ àwọn oníbọ̀ wá jẹ.
Pẹ̀lẹ́, má ṣe o.
Ìrántí àfihàn mi ni.
Ọlọ́run á wò ẹ́ sàn.
Ẹ dákun, ẹ má kọtí kún. I can see.
Àwọn ọmọ student mi wàhálà wọn pọ̀ o. Lórí àìpé tí wọ́n bá ṣe ń sọ ó jàre.
Àkọ́kẹ́ bò ní.
Ah, dáadáa ni.
Àkọ́kẹ́ ọ̀rẹ́ mi, má bínú pé mo pẹ́ díẹ̀.
Ah, èmi ò bínú o, ó ti di bárakú. Àti ẹ̀dúpẹ́ pẹ̀ tètè ṣetán lénìí, kò dàbí ti tẹ́lẹ̀.
Irú ọ̀rọ̀ wo nìyẹn ṣáà ń pẹ́ náà tẹ́lẹ̀ ni? Ah, ah, má fi yọjá Àkànkẹ́. Anyway, ladies, ladies, ladies. Báwo, I want you to meet my friends, Tolani and Folarin. Ladies, meet my girlfriend, the woman after my heart, Baoku.
Hello. Baoku. Is that it? That's a nice name. Ẹ mo rántí pé ìgbà tí mo wà ní secondary school, a ka ìwé kan báyìí tí àkọlé ẹ̀ ń jẹ́ Báòkú iṣẹ́ ò tán.
Bẹ́ẹ̀ ni, àpèjà orúkọ mi.
Ẹ tí ì sọ orúkọ mi fún wọn.
Ah, ladies, ẹ meet Àkànkẹ́, Àkànkẹ́ ọ̀rẹ́ Báòkú ni.
Àkànkẹ́ lórúkọ mi.
Baoku. So she's your girlfriend?
Yeah, my girlfriend.
But illiterate ló máa jẹ́ o.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Fọlárìn, má sọ̀rọ̀ báyìí náà. Mo ṣàrí pé mo introduce ẹ sí ẹ, mo tún sọ pé girlfriend mi ni, o need àti wà so blunt. Besides, kò ń ṣe literate, ó ní school cert náà.
A lọ school.
Àǹtí Kọ́pà, mo gbọ́ nǹkan tẹ́ ẹ sọ o. Bẹ́ẹ̀ ṣe sọ lóyìnbó yẹn, bóyá ẹ rò pé mi ì gbọ́. Ẹ bú mi ni, ẹ sọ pé mi ò kàwé. Kẹ́dẹ̀ máa wò, mo kàwé o, mo kàwé gan o. Ah, mo ní school cert. Ibi tí mo dẹ̀ kà á dé inú, mo lè di nǹkan kí nǹkan tí n bá fẹ́. Mo lè di professor, mo lè di lawyer, mo lè di doctor.
Ṣé o ti gbọ́?
Tí n bá ti tẹ̀síwájú ìwé mi, èmi náà dẹ̀ ṣì máa tẹ̀síwájú. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ a fi bẹ́ẹ̀ kàwé kún nínú ìlú wa bíbá, ṣùgbọ́n nísìnyí gbogbo wa náà ti mọ̀ wúlò ẹ̀.
Lágbára Ọlọ́run.
Òun ló jẹ́ kí n fara mọ́ bọ̀dà Kọ́pà pé tí wọ́n á ti fara mọ́ wọn, torí pé mo fẹ́ káwọn náà máa kọ́ mi, torí school tẹ̀yìn náà lọ, èmi náà máa lọ. Aṣọ Kọ́pà tẹ̀wọ̀ yẹn, èmi náà máa wọ̀.
Lágbára Ọlọ́run.
Àwa náà máa wọ̀.
Èmi tí
Ìwọ o, ò ṣe dáadáa nínú.
Bọ̀dà Kọ́pà ti promise mi náà.
Baby, baby, what's it? Má worry. Èmi personally máa see to that, máa rí pé ìwọ gan ó kàwé.
Bọ̀dà Kọ́pà, àwa sìmẹ́yìn náà promise mi pé àjọ máa kàwé tán ni.
Àkànkẹ́, nǹkan tó bá ti fẹ́ sọ fún mi.
Eré lẹ rò pé wọ́n á ṣe tí wọ́n á jókòó síbí báyìí.
Owó mọ̀wé tèmi o.
Ẹ má worry.
Mọ̀wé tèmi.
Ẹ̀yin méjèèjì.
Ṣèbí ìwé mi ló máa ń jí.
Ẹ má worry. Ẹ̀yin girls, ẹ jẹ́ kí n sin Báòkú àti Àkànkẹ́.
Ìwọ fẹ́ sìn mí? Gbogbo èròǹgbà ọkàn ẹ pátápátá ni mo mọ̀. Ó wá ń dọ́gbọ́n gbowó lọ́wọ́ mi, àbí? Bó ṣe wà yìí, ò ní dọ̀là àfi tábẹ́rẹ́ yẹn ò bá sí lọ́wọ́ ẹ̀ nìkan ló kù.
Okay, all right, no problem.
Ẹ ṣé.
Okay, Báòkú.
Àkọ́kẹ́, já lọ ilé.
Ṣé àti máa lọ?
Máa gbóúnjẹ wá fún yín tí máa ti.
Àǹtí ṣèwé mi náà ti dọ̀rẹ́ yín bẹ́ẹ̀ yẹn.
Ẹ máa ẹ pẹ̀lẹ́.
Ṣorí bó ṣe jókòó tì mí látara báyìí, ó ń bù ni, ó ń gbá seriously. Ah, ó ga jù.
Ẹkùn ọkọ̀ bá òkú káàrè nìyẹn.
Wá jọ, ṣé o fẹ́ serious pẹ̀lú gẹ̀yìn? Ṣé kò ṣe pé òun plan láti marry ẹ̀? No, tó bá tiẹ̀ wá di ọjọ́ wedding yìí jọ, ṣé àwọn set àwọn bá òkú àti
Àkànkẹ́ àbí kí ló ti gbé?
Àti ṣe gbogbo àwọn set tó máa wá síbi wedding ẹ̀ nìyẹn.
Fọlárìn, kílẹ̀ tó ń sọ̀rọ̀ báyìí? Ó yẹ kẹ́yìn méjèèjì mọ̀ mi ju báyìí lọ, ẹ mọ̀ pé mo já jù yẹn lọ. Ṣé rí bá òkú tẹ̀ ń wò yẹn, èmi kàn fi ń pass time yẹn. Mo kàn ń lò lábàáyé ni, kò easy. Yàtọ̀ sí yẹn, ṣé wá rí bá òkú tẹ̀ ń wò yìí, ó lówó lọ́wọ́. Mi ì mọ ibi tí bá òkú ti rí owó, ó ní owó lọ́wọ́, ó dẹ̀ ń fún mi pàṣẹ. So next time tó bá ti wá bíbá ẹbí mi ṣe já yín gẹ́gẹ́ bí pàdé mi, ẹ ṣáà máa pè gẹ́gẹ́ ìyàwó wa, our wife, our wife, kí ni ẹ máa dùn kó ṣáà lè máa kán sọ́wọ́ tèmi.
Ìbò iṣẹ́ wo ló máa ń ṣe tóbi lówó mẹ́rin?
Èmi ò mọ, mi ò mọṣẹ́ tó ń ṣe bẹ́ẹ̀. Tí bá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, kí tó béèrè báwo tí ń fún mi, kí tó béèrè báwo tí ń fún mi, ẹ wá ní kí n má gbé sórí. Jọta ló yẹ kí n gbé sórí.
Ọkùnrin, ọkùnrin.
Obìnrin ó lè ló mú ẹsẹ̀, ó lè tọ̀ lórí àpáta ṣe bẹ́ẹ̀ náà
Tó ń gbọ́ wèrè tún pòwe.
Kazeem, mo tiẹ̀ ní ìdá abẹ́rẹ́, mi mọ̀ bóyá o ní abẹ́rẹ́ mi lò.
Abẹ́rẹ́?
Kí ló fẹ́ fi abẹ́rẹ́ ṣe?
Kí ló fẹ́ fi abẹ́rẹ́ ṣe?
Mo fẹ́ lò ní, mo fẹ́ fi ṣe nǹkan.
Ok, mo tiẹ̀ wá ní lọ́kì o. À ń bá òkú fún mi lábẹ́rẹ́ kan pé kí n mú dání. Bóyá kí n wọlé kí n fún ẹ ní ìyẹn, tó bá wọn ẹ kó dá padà, tó bá wọn ẹ kó má dá padà, tó bá dé bèrè ara mi.
Ok.
Mo ń bọ̀, jẹ́ sáré bẹ́ẹ̀ mi.
Ó ga jù, ewele. Ewele.
Àwọn kọ́pà bó ṣe máa ń ṣe nìyẹn o. Ìlúkìlú tó bá pòsì wọn sí wọn máa wá gbogbo rèé tó wà mẹ́.
Náà ṣàánú wọn.
Alpha. Alpha.
Wọ́n wà lẹ́nu ẹ̀.
Ọlọ́run á kó wa yọ.
Ṣé oorun ti ń kún ẹ̀ ni? Ó kàn ṣe alpha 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 yìí. Ó ti sùn ìyá.
Kedere ni, kedere ni ìran tí mò ń rí o. Ìran tá a fi rán mi.
Ah, Kazeem, Kazeem, ṣé Kazeem náà ló ń sọ̀rọ̀? Kò sí, mo kàn ń béèrè ni, ó dà pé ohun ẹ̀ á bákan bákan. Nǹkan kan ò ṣe ẹ́. Bóyá nẹ́tíwọ̀kì ni. Kò burú. Mò ń bọ̀. Mò ń bọ̀. Wàá rí mi láìpẹ́. Kazeem ò kú. Ah, Kazeem ò kú. Ẹni tí mo rò pé wọ́n á ti túfọ̀ ikú nílé ẹ̀. Ah ah. Ikú tọ́ sí Kazeem lẹ́ni tí ò nífẹ̀ẹ́ mi tó kàn ń tàn mí gbowó lọ́wọ́ mi. Àmọ́ báwo ló ṣe wá ṣe? Iṣẹ́ tí mo ti parí leléyìí. Kò dẹ̀ sí àṣetì lọ́rọ̀ èmi bá òkú. Torí mo lọ rí lánàá, mi ìdẹ̀ fẹ́ kó kú mọ́ gbà tí mo wà níbẹ̀. Ó ní mi ṣe fẹ́ kó kú gbà yẹn. Abẹ́rẹ́ tí mo dẹ̀ fún, abẹ́rẹ́ ẹkú tó máa pa mọ́lé ni. Báwo ló ṣe wá ṣe? Kazeem, ikú tọ́ sí ẹ. Èní ìgangan dẹ̀ ló máa kú, kò ní kọjá ìní.
Báòkú, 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 ìwọ mò ń pè. Ṣó fẹ́ lóò gbọ́ pé mò ń pè ẹ́ ni?
Ibi tí mò ń lọ ló wà lọ́kàn mi, Àkànkẹ́, má bínú. Jẹ́ ń tètè máa lọ, màá rí ẹ, màá rí ẹ tó bá yá.
Ibi tó ń lọ, ibi tó ti fẹ́ lọ pa Kazeem àfẹ́sọ́nà ẹ̀.
Àkànkẹ́, kí ni nǹkan tó sọ?
Ó mọ nǹkan tí mò ń sọ.
Àkànkẹ́, ìwọ la ẹnu sọ pé èmi fẹ́ pa èèyàn. Àkànkẹ́, irú ẹ̀sùn wo ló fi kàn mí yìí? Báwo ni mo ṣe fẹ́ pa èèyàn? Káàtì tí wàá sọ pé mo fẹ́ pààyàn.
Ṣé Kazeem tó jẹ́ ọkọ mi tí gbogbo èèyàn mọ̀ pé olólùfẹ́ mi ni mo máa pa? Ẹni tí mo nífẹ̀ẹ́ dénú, ẹni tí mo nífẹ̀ẹ́ dọ́kàn. Àkànkẹ́. Bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi sì ni ẹ́.
Ọ̀rẹ́ ẹ̀ sì ni mí.
Ọ̀rẹ́ ti wá yé mi. Mi ò mọ̀ ní ojú la rí, ọ̀rẹ́ ò dénú. Ó burú lọ̀rẹ́ o.
Bá òkú.
Ó burú lọ̀rẹ́, ṣé torí pé èmi àti ẹ àjọ máa ń lọ sọ́dọ̀ Kazeem. Ó ti wá wọ̀ ẹ́ lójú, ó wá ń hùn ẹ́, ó wá rò pé kò ro ẹjọ́ mọ́ mi lẹ́sẹ̀. Ah, Àkànkẹ́, èyí tó ṣe yìí ò dáa o. Kò dáa rárá. Tó bá tiẹ̀ máa wá ẹ̀sùn láti kà sí mi lẹ́sẹ̀, kì í ṣe bí irú pé mo fẹ́ pa Kazeem.
Bá òkú, ẹni tó mọ̀ ẹ́ ló lè máa díbọ́ fún un. Ó lẹ́bùn pàtàkì kan tó yẹ kí n pàkíyèsí ẹ̀ sí o. Sórí gbogbo àwọn tó ń ṣe fíìmù yẹn, tó bá ti rí wọn lọ́jọ́ ìwọ̀n torí ó gùdù dáadáa. Jẹ́ n sọ kọ́kọ́ fún ẹ. Kazeem tó fẹ́ lọ pa yìí, ìbá kó má pa o. Ó ò ṣe fìjálẹ̀ fọlọ́hún kó gbé jẹ. Tó bá dẹ̀ mọ̀ pé ò lè fìjálẹ̀ fọlọ́hún, kúkú fi ilẹ̀ ńgbà tó ti mèrò ọkàn ẹ̀.
Mi ò fìjà Kazeem lẹ́fọ̀ọ́ lọ́hùn láti gbé. Torí ẹ̀ lọ́lọ́run ṣe fún mi ní agbára. Fúnra mi ni màá ṣèdájọ́ ikú Kazeem.
Ọlọ́run tó fún ẹ lágbára kò ní kó fi ṣe ká. Ṣé wọ́n ti rí ibi tó ti mú òjò rí? Abó ti rí ibi tó ti mú òṣùpá débi tí wọ́n fẹ́ mú òrùn? Ah, báòkú, ìbá kó má ṣe o, ìbá kó má ṣe.
Àbọ̀ abálọ̀ rẹ̀, mi ò ní jẹ́ ó dí mi lọ́wọ́.
Dúró bẹ́ẹ̀. Ah ah, ìwọ ti rí ibi tó ti mú òrùn rí ni? Abó ti rí ibi tó ti mú òṣùpá rí débi tí wọ́n fẹ́ mú òjò? Mo náà ò lè lọ, ó lóò fẹ́ lọ, ó ò lè ṣiṣẹ́ ọwọ́ ẹ lẹ́yìn.
Bí ọ̀sán ṣe wà, bẹ́ẹ̀ náà lòru wà. Àwọn méjèèjì ò kì í pàdé, bẹ́ẹ̀ wọn kì í díra wọn lọ́wọ́. Àkànkẹ́, má dí mi lọ́wọ́ iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe. Dúró tiẹ̀, jẹ́ kẹ́mi náà máa lọ lọ tèmi.
Báòkú, mo ní kó dúró bẹ́ẹ̀. Pẹ́pẹ́yẹ kàn lanu lásán ni, kò lè fọhùn. Alánú fọhùn ní ti pẹ́pẹ́yẹ. Báòkú, tí o bá lọ, wàá kan ìdí nínú iyọ̀.
Iná lójú mi. Ẹni bá gbéná wò mí, gbéná wojú ikú.
Ikú bí mo bá kú, ọ̀tá, ọ̀tá mi.
Èdùmàrè má jẹ́ n gbà kú ní kúkú o. Èdùmàrè má jẹ́ n bọ́jọ́ lọ́jọ́ lọ. Kábíyèsí má jẹ́ n gbà
Máa nù ẹ́ ṣe léṣe.
kúkú o.
Kí ni? Ṣé òun àbí? Ọ̀gá ẹ̀ ni mo jẹ́.
Má jẹ́ n
Báwo rí?
Kazeem, Kazeem, kúrò bíbá yìí, èèyàn kan bọ̀ wá pa ẹ́ sìn yìí. Èèyàn kan bọ̀ ń sìn láti wá pa ẹ́ kúrò nù bíbá yìí.
Ọ̀rọ̀ wo ló ń sọ? Ṣé o gbọ́ nǹkan tó ń sọ ni? Èèyàn ń bọ̀ wá pa mí jọ, ta ni mo ṣẹ̀ tó fẹ́ wá pa mí? Mi ìbáyọ̀ dulẹ̀ náà, mi ṣe contract, kí ló ṣẹlẹ̀? Ta ni mo ṣẹ̀ tó máa fẹ́ pa mí? What is going on?
Calm down. Ṣé òun ṣeré ni bàbá mi ò ṣe bí ká kò lè ṣe rí pa, kí ló dé?
Eléyàn kan fẹ́ wá pàṣẹ.
Ó ń ṣeré o. Ẹ mọ̀ pọ̀ ọ̀rẹ́ mi ni, mo mọ̀ ọ́ dáadáa dáadáa. She dey see something o. Ẹ má jẹ́ ká kó ọ̀rọ̀ ẹ̀ dànù. Òun náà ṣàlọ́
Tètè sálọ sálọ, má tiẹ̀ má lọ má lọ má lọ.
Jẹ́ ẹ tẹ̀ ṣe lọ ná. Ẹ wá Fọlárìn, irú kí ló tún rí báyìí torí Ọlọ́run? Ẹ kí ló tún rí yìí? Ta ló fẹ́ wá pa? Báwo ni ṣọ́ wa?
Ẹ káàsán.
Káàsán.
Kazeem mo béèrè.
Kazeem ò sílé.
Kazeem ò ṣe ní sílé, mo bá sọ̀rọ̀ lórí fóònù, ó sọ fún mi pé òun wà nílé. Òun náà ló ní kí n máa bọ̀.
Kazeem ò sí nílé, kò sí nílé. Ẹ Tọ́lání, ẹni tí mo sọ pé ó fẹ́ pa Kazeem.
Ẹ girlfriend ẹ̀ ní náà.
Yes, òun ni ó wá láti wá pa ni.
Ah,
ìwọ.
Ìwọ ló fẹ́ pa Kazeem.
Ìwọ.
Ah, ìkà ni ẹ o. Ẹni bí ni ẹ o. Èèyàn burúkú ni ẹ.
Kí ló ṣe fún ẹ tó fẹ́ pa?
Kí ló ṣe fún ẹ?
Kí ló ṣe fún ẹ tó fẹ́ pa?
Kí ló ṣe fún ẹ?
Kí ló ṣe fún ẹ?
Kí ló ṣe fún ẹ? Ìkà ni ẹ. Ìkà ni ẹ. Kílà ni ẹ.
Yes, èmi ni.
Má jẹ́ kó súnmọ́ ẹ, má jẹ́ kó súnmọ́ ẹ.
Ìwọ ló fẹ́ gbà kú òní kúkú.
Kò sí nǹkan tó fẹ́
kí ni. Yeah! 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 Yeah!
Má jẹ́ ń gbà kú ní kúkú. Èdùmàrè má jẹ́ ń bọ́jọ́ lọ́jọ́ lọ. Kábíyèsí má jẹ́ ń gbà kú ní kúkú o. Ọba mi ọ̀run má jẹ́ ń bọ́jọ́ lọ́jọ́ lọ. Lọ́jọ́ ebi bá ń pọ̀nà kí n má ṣe rìn lọ́jọ́ náà. Lọ́jọ́ ebi bá ń pọ̀nà kí n má ṣe rìn lọ́jọ́ náà. Èdùmàrè, bá mi ṣọ́ ẹ̀mí mi. Èdùmàrè dákun o, bá mi ṣọ́ ẹ̀mí mi. Kí n má ṣe bọ́jọ́ lọ́jọ́ lọ.
Doctor, báwo la rẹ̀, báwo situation?
You need to calm down. Mo ṣe ń bọ̀ láti wọ́ ọ̀fẹ́ and I will tell you, I to carry out so much test on her. Due to observation tí mi ní, a lè handle case ẹ̀ bí báyìí.
Ẹ má bínú sá o, kò sí nǹkan kan tó ṣe o, ó kàn slump lásán ni o, ẹ dẹ̀ mọ̀, maybe due to stress and all, à ń serve lọ́wọ́ ni. Kò sí nǹkan kan tó ṣe, ó wà okay.
See, I'll make it crystal clear to you guys. Medically, anything can trigger something. Like I said earlier, I had to carry out so many tests. And mi ò lè keep her síbí, knowing the fact that I nearly handle case here. So I'll need to refer her to a specialist hospital.
Doctor, ṣé nítorí Ṣọlá pé tẹ́rílẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Stranger ló ń mú gbà, àjòjì ni, ẹ má worry bọ́ èmi àti yín, ẹ sọ̀rọ̀ fún mi, kí ló ń ṣe gangan, ẹ sọ fún wa, ẹ jọ̀ọ́ doctor. Ẹni ní ẹ fẹ́ gbé kún ìgbà, ibo lẹ fẹ́ ká gbé lọ? Ọmọ tó kọ̀ slum, ẹ jọ̀ọ́ doctor, ibo lẹ fẹ́ ká gbé lọ? Ẹ jọ̀ọ́.
Okay, jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ. Would you have preferred me keep her here, kó máa waste owó lé lórí, or refer you to a specialist hospital where they will adequately take care of her? So ẹ má worry about referral. Let me just go in my office. I will draft the referral then so that you guys can quickly take action on it. Eh? All right, thank you.
Ṣọlápé, Ṣọlápé, ó dàbí wọ́n tí màá rí ni ò ṣe fẹ́ open up. Ó mọ̀ èmi dára, jẹ́ kí n wọ́n kí lọ bá.
Okay. Ó yá o, because me I'm confused o.
Èdùmàrè má jẹ́ ń gbà kó ní kúkú. Èdùmàrè má jẹ́ ń bọ́jọ́ lọ́jọ́ lọ. Kábíyèsí má jẹ́ ń gbà kó ní kúkú o. Ọba mi ọ̀run má jẹ́ ń bọ́jọ́ lọ́jọ́ lọ. Lọ́jọ́ ibi bá ń
Mi fẹ́ kí nǹkan ṣọ̀rẹ́ mi o.
Guys.
Kí la wá fẹ́ ṣe báyìí?
Guys, mo ní suggestion.
Kí ni?
Ẹ jẹ́ ká gbé lọ sọ́dọ̀ àwọn parent ẹ̀, ká inform àwọn parent ẹ̀, ká yẹ kọ́ mọ̀ pé kankan ń ṣe ọmọ wọn. Ó wà very very important.
Bá báwo la àwọn parents tí wọn mọ nǹkan tó ṣẹlẹ̀ tá a sọ fún wọn tẹ́lẹ̀, àwa kàn ṣàdédé gbọ́mọ lọ́bẹ̀. Kò sound right now, why be complicated? Wọ́n náà rò ó dáadáa.
Ẹ wò ó, ṣe rí kékeré la pọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ o, but as it is, ọ̀rọ̀ tó ní agbára ni tí dókítà fi lè sọ pé ọ̀rọ̀ yìí kò ń ṣojú lásán. Me, I'm scared o.
Wàhálà wo lè lé? Ẹ wo, ok, nǹkan tí mo fi pé a máa ṣe ń sìn ni pé a máa pe àwọn parents ẹ̀, a máa sọ fún wọn pé ara ọmọ wọn ò yá o, pé kó wá wò tó bá wá débí, tó bá fojú ara wọn rí, wọn á mọ nǹkan tó fẹ́ ṣe, wọn á máa gbé lọ síbi tó bá fẹ́ gbé lọ.
Kí ló ń sọ báyìí náà? Kí ló ń sọ báyìí náà? Ọlọ́pàá máa kó everybody tó bá ṣẹlẹ̀ o. So o sọ sí pé ká pe àwọn parents ẹ̀ kọ́ ṣẹ̀ máa bọ̀ ń bí. We cannot do that. We don't have time. Nǹkan tá a máa ṣe ń sìn pé a máa gbé sínú mọ́tò, a máa drive ẹ lọ bá àwọn parents ẹ̀. That's the best thing.
A máa gbé lọ ní condition tó
Best thing tá a lè ṣe ń sìn fún nìyẹn. Let's do this, guys. This is not the time to pass blame.
Fọláyé máa
Kò sẹ́ni tó mọ̀ Bímbà ní iná ń jó
Nǹkan tó gbé mọ́ gbogbo sí
Ẹ jẹ́ ká lọ sí hospital ká lọ gbé.
Àníkẹ́ pé kí n bẹ́ẹ̀lú ẹ̀ wá.
Ẹ jẹ́ ká lọ sí hospital. Ẹ jẹ́ ká lọ sí
Gbogbo tó ń lọ. Yeah.
Bó ṣe jẹ́ báwo? Báwo lẹ ṣe ń láti sọ fún dókítà pé ẹ ti gbọ́?
Kí ló fẹ́ kí n sọ? Mo ti gbọ́ náà ní máa sọ náà.
Nígbà tó ní kẹ́ wá gbé ọmọ kúrò lọ́sípítù, ẹ wá sọ fún wọn pé ẹ ti gbọ́. Ṣé nǹkan tó kàn nìyẹn?
Nígbà tí dókítà ń ṣàlàyé fún mi pé àwọn ti ṣe series of tests fọ́mọ, kò sáyè padà, wípé tí n bá lẹ̀mí ọmọ mi lò á better kí n wá gbé kúrò lọ́sípítù, kí n wá bò míì tí máa gbé lọ, bóyá solution á wà. Kí ló wá fẹ́ kí n sọ? Ṣé mi ò ní sọ pé mo ti gbọ́ ni?
Kò yẹ kẹ́ sọ pé gbọ́. Kò yẹ kẹ́ sọ bẹ́ẹ̀.
Nǹkan tó yẹ kó sọ náà nìyẹn.
Àbí?
Tèmi náà bá wà ń bẹ, nǹkan tí máa sọ náà nìyẹn pa àti gbọ́ náà ni.
Á dáa fún ẹ.
Because kíní ti ń go on for like 2 weeks now. Ó kọ̀ dẹ̀ wá ń bẹ̀ yẹn ni, there is no improvement. Ẹ dẹ̀ mọ̀ girlfriend mi ni mi ní lajú sílẹ̀ kí nǹkan tí ò dá ṣẹlẹ̀ sí. But tí ẹ bá ní mind o, mo níbì kan tí mo feel pé a lè gbé lọ, tára ẹ̀ dẹ̀ máa wà okay. Yes ma.
O níbi tó yà lè gbé ọmọ mi lọ.
Bẹ́ẹ̀ni.
Táàrẹ̀ ẹ̀ dẹ̀ máa yá.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó wá wò wá rọ̀ látijọ́ yìí? Kí ló dé?
Ẹ má bínú mà. Mo fẹ́ ní ká fáwọn hospital ní ààyè títí wọn káwọn náà gbìyànjú. Wá tátàdé pọ̀lẹ̀ ti gbìyànjú ń sìn tí kò sẹ́ni improvement ni mo ṣe ní pé kí n ṣe wá throw idea ẹ̀ sí yín.
Ṣé tàbá dẹ̀ pé níbẹ̀ àrẹ máa yá?
Bẹ́ẹ̀ni mà.
Ibo níbẹ̀?
Ọ̀dọ̀ àbúrò daddy mi.
Àbúrò daddy ẹ̀ jẹ́ dókítọ̀, ó dẹ̀ ń wò wá níran. Ó dẹ̀ sọ ẹ èyí tó fi ń gbé lọ bòmí.
No, wọn kì í ṣe doctor, but àwọn tó máa ń yí ọwọ́ padà ni wọ́n, bí àwọn oníṣègùn ìbílẹ̀ yẹn.
Àwọn tó ń yíwọ́ padà, àwọn ni ó dà. Ṣé o ṣọ́ pé ara ọmọ mi máa yá tàbá gbé débẹ̀?
Yes, 100%.
Ó dẹ̀ lójú?
Bẹ́ẹ̀ni ma.
Ó yá, ká lọ gbọ́mọ mi lọ hospital, ká lọ gbé lọ. Ṣé bọ́ ti ní ká wá gbọ́mọ mi? Ó yá, ká lọ gbé. Ká lọ gbé.
Kọ́kọ́rọ́ mọ́tò mi dà yá yìí tó máa.
Daddy, a lè lo mọ́tò ti tèmi.
Ọ̀dà, ọ̀yà.
Yes, ẹ jẹ́ ká tètè lọ.
Ayé mú títí o, ayé wọn sọ ara, kurukuru ọkọ mọ̀nàmọ́ná, afọ àgbàrò, afọ àgbàrò, mo dàgbà kí wọ́n yàwó lórí sanransanran. Adé ọlọ́fin o, ọlọ́fin rún tán, ayé ànásùn, ó ń ṣàgbàgbà àrùn, ó ń pẹ́ kó dúdú gba dúdú o, kó ní pupa gba pupa, bára pẹ́tù, báwa kó bí dà ọ̀sà, ọ̀yà wọ́n lu bí ní lóde bínú, wọ́n lu wàràwọ̀n lóde wọ̀nà, Ọ̀rúnmìlà nìkan lọ́rùn tí ẹ̀lọ́lùgbà gbòjú létí omi, wọ́n ní káàkiri mọ́lẹ̀ ẹbọ ní tó ṣe ọlẹ́kùn ní ìsayẹ̀kú, ẹyẹ ní ìsayẹyẹ.
Ta ló fẹ́ gbéná wojú ẹ̀kún láì ṣàwo? Ah! Ta ni ẹ́? Ta ló fẹ́ tú ẹran tí mo dè mọ́lẹ̀? Wọ́n ní kí ìgbín má ṣẹ̀mí, ìgbín ṣẹ̀mí, ìgbín ò lórí tó máa fi jà. Wọ́n ní kájá má ṣẹ̀mí, ajá ṣẹ̀mí, ajá ò níwò tó máa fi jà. Èèyàn ní ẹni àbẹ́rọ́kọ. Ta ló fẹ́ tú ẹran tí mo dè mọ́lẹ̀? Fẹ́ràn hàn tó bá dá ẹ lójú. Ah! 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 Ah!
Báwo ni nǹkan náà ti ṣe nǹkan tó máa ṣe tán ní ìlú kọ̀ lajú sílẹ̀ kò sọ̀rọ̀?
Yóò sọ̀rọ̀. Ìpele méjì ni. Alákọ̀ọ́kọ́ la mú kúrò yìí, ẹlẹ́ẹ̀kejì ń bẹ, á lọ wẹrí fún ní 3 million squad oríta mẹ́ta. Bàbá ti wá ṣe léyìn tán, ó ti tán. Ibi bá padà sórí oníbi, àṣàṣì bá padà sórí aláṣàṣì, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká ṣe fast fast, àní time láti waste time. Then ṣé tá a bá fẹ́ fọrí yẹn, ṣé èmi àti yín nìkan ni àbí a máa nídàá tí involve àwọn parent ẹ̀?
A kì í sòṣà lòdùn kí làbẹ́làbẹ́ mọ̀mọ̀ sí i, àwọn òbí rẹ̀ gbọ́dọ̀ mọ̀ sí i. Bẹ́ẹ̀ ni, tá a bá ti wẹ̀rí rẹ̀, ó ti tán. Ó ní fákan tá a ṣe, òun là á pè ní ẹni ní wẹ̀rí ẹ mọ́ kòtò bàrà ní wẹ̀dí àdán. Ó wẹ̀rí gẹ́tùgẹ́tù, ó wẹ̀rí ẹyẹ nínú oko, wẹ̀rí mi fún mi, awẹ́dẹ wẹ̀rí sà ńlá ṣe lọ́ba tán.
Okay, so how fast la lè sáré ṣe? Because mo kọ̀ ìwà ńlẹ̀ yìí.
Kò sí how fast ń bẹ́ o, yóò slow díẹ̀ torí Koríko tẹ ẹṣin bá jẹkù láfi ṣe fánà.
Koríko tẹ́ṣin bá jẹ. Báwo la ṣe fẹ́ rí yín? Ó kọ̀ lie down sí ibà yìí. She's not saying anything.
Ah, she go see, go see and sọ, yóò rí náà, yóò sì rí. Bàbá ti wẹ̀rí rẹ̀, ó ti tán.
Okay, báwo ṣe tètè máa wẹ̀ náà ni? Bí akẹ́yìn tẹ̀lé wà máa bẹ̀ ṣe máa gẹ́ẹ̀tì ìwé tẹ̀lé ẹ̀ ṣe jẹ̀kù yẹn. Kí n lè sáré lọ yìí fọ́mọ.
Ẹ jẹ́ ń lọ mú kinní kí n pa àwọn ọmọ tí ọba mú wá.
Èdùmàrè má jẹ́ n gbà kú ní kúkú o. Èdùmàrè má jẹ́ n bọ́jọ́ lọ́jọ́ lọ.
Ẹ wò, ẹ má jẹ́ kí n parọ́ tán yìí, mẹ́wàá wà o. Nǹkan ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo nǹkan tí màá nìyẹn ń ṣe, kàyéfì ló jẹ́ sí mi o.
Bẹ́ẹ̀ ni o.
As a matter of fact, èmi máa ń believe pé gbogbo àwọn tradition wa yìí pé wọ́n wà in vogue mọ́. Èmi ò mọ̀ pé adúrú nǹkan báyẹn ṣì wà nílẹ̀ Yorùbá wa yìí.
Kí ni nǹkan tó special nípa nǹkan tí màá yẹn ṣe tó dẹ̀ ń kàrámọ̀ látẹ̀kọ́ yẹn? Kò sí big deal nínú gbogbo nǹkan tí mi rí.
Ah, Fọlárin, big deal wà ń bẹ́ẹ̀. Ọmọdé ò mọ̀ ògùn, ó ń pè lẹ́fọ̀ọ́.
Jọ, nígbà tí wọ́n sọ pé ò believe nínú gbogbo nǹkan tí bàbá yẹn ń ṣe, pé ò believe nínú oògùn, nígbà tí bàbá yẹn ń sọ fún wa wípé ká sún sẹ́yìn, jọ, kí ló dé tó ṣe sún sẹ́yìn? Tó bá jẹ́ pé ń bóbò àṣẹ bóyá kó súnmọ́ ni kí wọ́n kó tiẹ̀ lọ fojú rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Baby, torí pé mi ò fẹ́ jáṣẹ́ àwọn bàbá ẹ̀ yẹn lójú ẹ̀ nínà.
Ta ni?
Ọlọ́run bá ń gbọ́, èmi ò fẹ́ jáṣẹ́ wọn ni nà. Gbogbo bá ṣe sọ pé ẹ má fọwọ́ kan, ẹ má sùn mọ́, ẹ má ṣe, ẹ má mọ̀. Èmi lè já rank wọn bẹ́ẹ̀, mo lè já weight wọn, mo lè súnmọ́ kíní ẹ̀, kò rẹ̀ sẹ́ni tètè wá ṣẹlẹ̀ sí mi.
Wo, jọjọjọ, Fọlárin, sórí stubbornness ẹ̀yìn, má gbé débi, má gbé débi rárá àti rárá. Ah ah, ṣé o gbọ́ kan tí bàbá yẹn sọ ni? Bàbá yẹn ní pé àpò oògùn tóun fi kọ́ yẹn, pé anybody ò gbọdọ̀ fọkàn. Pé ẹnikẹ́ni tó bá fọkàn báyìí, nǹkan máa ṣe ni. Ṣó tún fẹ́ gbọ́? Bàbá yẹn ní bàbá òun ló dá pa erin tó gbé wálé. Lẹ́rìn tó jẹ́ wípé 1,000 people gan wọn lè wọ́. Wá ní mẹ́wàá oníṣẹ́ mẹ́wàá máa ṣẹlẹ̀ wòjọ́ nítorí Ọlọ́run o.
Ṣé o mọ̀ pé oògùn ni wọ́n fi mú erin yẹn?
Ó pọ̀fọ̀ ni.
Ó pọ̀fọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ti ń
tó sọ ohun tó bá wí kọ́ gbọ́ gbọ́ gbọ́, ó yẹ ìwé irin tẹ̀lé mi ká lọ.
Ìwọ náà ohun tí ń fi ọjà ṣù wà ń bẹ̀ ní òsì ń bẹ̀ tó lání. Ìwọ náà amọ̀pọ̀gùn ni bọ̀, ìwọ ni erin tẹ̀lé mi ká lọ, erin tẹ̀lé mi ká kọ́ admit pé oògùn wà, oògùn dẹ̀ ló fi gbé wálé. Nǹkan tó ń sọ yẹn yàtọ̀ náà.
Ẹ wo mo yé wọ ẹ méjì bí idiot. Honestly, ẹjọ́ idiot lójú mi ẹ̀yin méjì. Ó pọ̀ fọlẹ́ ọ̀pọ̀pọ̀pọ̀ ọ̀pọ̀pọ̀pọ̀ ọ̀pọ̀pọ̀pọ̀. Ọmọ nǹkan ṣe o fẹ́ gbọ́? Èmi máa dí àwọn bàbá ẹ̀ yẹn. I'm telling you, sórí gbogbo àwọn bàbá yẹn pẹ̀lú gbogbo drama tó ń ṣe bẹ́ẹ̀, máa padà lọ síbẹ̀. Nǹkan tó sọ pé ká má fọ ọkọ̀ yẹn, mo máa fọ ọkọ̀, kò dẹ̀ sẹ́nìtì tó máa ṣẹlẹ̀ sí mi. I'm telling you, máa padà lọ síbẹ̀. Gbogbo kíní àpò wèrè tí wọ́n sọ pé wọ́n ní kíní kan kíní kan, gbogbo ẹ̀ ní máa lọ fọ ọkọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan, kò dẹ̀ sẹ́nìtì tó máa ṣẹlẹ̀ sí mi, máa padà wá bá yín mi.
Fọlárin, ò ní ṣe bẹ́ẹ̀.
Jọ, mo wá fẹ́ dẹ́ ẹ̀, mo fẹ́ dẹ́ ẹ̀, tó bá lọ síbẹ̀ yẹn tó o fọwọ́ kàn á jẹ́pọ̀ mu àlè ní ẹ̀fọ́ lánàá.
Èmi.
Má sọ yẹn náà, sọ fún mi, mi like ẹ. Wo mi like ẹ. Ẹ wo apédébi ni a lè máa pé padà lọ lé ẹjọ́ torí Ọlọ́run.
Tó ń bá decide pé òun tẹ̀lé wa lọ lé nǹkan tó fẹ́ dúró síbí, ṣá máa bẹ́ẹ̀ ni.
Ọmọ nǹkan Tọ́lá ní fi sílẹ̀.
Wàá lọ bẹ̀.
Fi sílẹ̀.
Wàá lọ bẹ̀.
Sórí, jẹ́ kí èmi náà jẹ́ kí nǹkan kan yẹ. Sórí tí mo bá lọ síbẹ̀, tí mo lọ fọ ọkọ̀ gbogbo rubbish táwọn bàbá ẹ̀ tó gbé sílẹ̀ yẹn, tó fi ń scare yín yẹn pé anybody ò gbọdọ̀ fọ ọkọ̀, tí mo bá lọ síbẹ̀, tí mo wá fọ ọkọ̀, tí kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí mi, á jẹ́ wípé ọmọ àlè ní wà táwọn bàbá ẹ̀.
Fílẹ̀, fílẹ̀, jẹ́ kó lọ, jẹ́ kó lọ, fílẹ̀, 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 jẹ́ kó lọ.
Àlọ́ ṣe mi láìpẹ́ ṣe máa ṣe wọ́n má ṣe rárá. Fọlárin mi láìka bí wọ́n kí ló tó ṣe bí obìnrin báyìí náà. Fọlárin
wa ní òun gbogbo wa ló máa
padà lọ di nǹkan mi ṣá. Fọlárin pé
Ó lè lọ máa lọ máa lọ fọwọ́ kan.
Má ṣe bẹ́ẹ̀ náà.
Òun rèé o, òun rèé o, gbogbo nǹkan ní èèyàn lè fọwọ́ kàn, èèyàn lè fọwọ́ kàn. Òun rèé o, lọ fọwọ́ kàn tí nǹkan kò ṣẹlẹ̀ yìí.
Dì dáadáa. Gbogbo ẹ̀ náà òfò ni sí nǹkan kan. Bẹ́ẹ̀ sọ bí ẹni pé tí bá wọnú bí tí máa fọ́ kẹ́ anything, gbogbo ayé yìí máa parẹ́ ni. Mo rè kí ló ṣẹlẹ̀, kí ló ṣe mí? Kò sí nǹkan tó ṣe mí náà. Anything ò dẹ̀ ṣẹlẹ̀. Ọmọ àlè ní Kazeem ó dáràn lọ́wọ́ mi jẹ́.
Lóògùn àgbà gbáṣẹ́ òkúra gbáṣẹ́ jáda àjà òkúra àgbájì onílé tí ò fọ́kúra ó lè ní oko tá ń gbé náà ojú ẹkùn láì ṣọwọ́ ó ṣe wọ̀ òkúta rí lẹ́yìn òbìdà àdìbẹ́bà kò pin náà tó lè wọ́n jagbọ́n yẹn náà yínmíyínmí wọ́n ṣe bẹ́ẹ̀ ó ti fẹ́ẹ́ yí kúrú ọ̀fà kan ti tẹ ìrúkì àgbáyé wọ́n ṣe bẹ́ẹ̀ ó ti lógbe lórí bẹ́ẹ̀ bá gbéná wá tó wá wojú náà ó dá mi lójú yóò dára rẹ̀ lẹ́bi. Irú ìfura wọ́ nílé. Mo mọ̀ pé ó lè ní jàgbà kó má ṣe lójú fì.
Ah! Ayé mi, ẹ gbà mí. Ẹ ìwọ ọmọ yìí, ìwà tó wúre tó fi dà wá sí ògọ̀dù. Ẹ ó lọ tójú bọ̀bọ̀ kúbọ̀. Jọ sọ fún mi, ṣé orírú ẹ̀ lọ́wọ́ èmi ìyẹ́ àbọ̀wọ̀ bàbá ẹ̀ ló ti bá? Àkíkọjá yé wa, à ń wọlé onílé, à ń rí wọ àfíàsí aláfíàsí tí wà là ń bá lọ. Ẹ wo ayé bàbá.
Ẹ wo tẹ́ ti wá rí báyìí látàrí nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo mo gbọ́n tán, mo gbọ́n tán, mo mọ̀ tán, mo mọ̀ tán, kò sírù tèmi. Ẹ wá rí pé ọlọ́gbọ́n a máa ṣe bí ẹni gọ̀ǹgbà mi kọ́ ba lè kọ́gbọ́n. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín.
Mo dúpẹ́.
Tí ò bá ti bẹ́ẹ̀ ni nǹkan tá à ń wí kọ́ la mọ̀ wí. Ẹ dúpẹ́ pé bá láwo orí pàdé.
Mo dúpẹ́, mo dúpẹ́. Ọlọ́run gbé wa káláwo rẹ o. Ò ṣe é di méjì, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run àbá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ṣeun mi, mo dúpẹ́ kó àgbálẹ̀ mi tó jọ ń bọ́ bàtọ̀ fọ́sẹ́ náà nà mí. Ó jẹ́ kọ́ máa ráyè sọ pé kò tán díẹ̀.
Mọ́mí, ẹ nígbà tí dúpẹ́ lọ́wọ́ mi. Ọlọ́run ní kẹ́ jẹ́ ká máa fọpẹ́ fún.
Ẹ jọ ẹ bàbá, nǹkan kan ní ò tí ì yé mi. Ẹ ṣe rí Fọlárìn tó wà lórí ìjókòó. Ẹ jọ, gbogbo ìríkùrí tó ń rí yẹn àti èrò ọkàn àwọn èèyàn tó máa ń òun gbọ́. Ẹ ṣé kò ní rí mọ́, kò dẹ̀ ní gbọ́ mọ́? Ẹ̀yin lèmi fẹ́ mọ̀.
Kò lè rí bẹ́ẹ̀. Gbogbo gbọ́gbọ́ tí wọ́n ń gbọ́ àti sọ́sọ́ tí wọ́n mèrò ọkàn wọn kò lè rí bẹ́ẹ̀. Gbogbo ètùtù tó yẹ ká ti ṣe láti ṣe, ogun onígbọ́ o àti rí àti mọ́ mèrò ọkàn àti ṣe mọ́ sacrifice.
Ṣé bàbá mi, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé ìwọ náà ti wá rí sí? Sórí nǹkan tó kóra ẹ sí. O ti rí pé ayé pé méjì, ayé pé bàbá ẹ̀. And I'm sure you must have learned your lessons.
Yes, I have. Èmi náà ti rí pé ayé pé bàbá ẹ̀. I'm sorry.
Oh, it's fine.
Tó ní máa tójú bọ̀bọ̀ kú.
Ṣeun. Ṣeun. Tí ẹ dúpẹ́, tí ẹ dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, wá ṣeun, mo dúpẹ́, ẹ ṣé.
Ọ̀rọ̀ Ifá ni ká tẹ̀lé. Ifá ló sọnù ọ̀rọ̀ rẹ̀. Ọ̀ní ọlọ́gbọ́n ṣáráṣárá lọ́dí bá fún wọn níkọ̀ Haúsá. Ibi ọgbọ́n ti gbé ń pa wọn lọ́wọ́ bí abẹ̀bọ̀n pẹ́ kọ́ á máa ṣe. Wọ́n gbé bọ́m̀bẹ̀, wọ́n rúbọ̀ gbẹ̀rù, wọ́n tẹ̀rù. Èrò pé èrò ọ̀fà ẹ̀yìn ọba wo bá wó kí bí ti ń ṣe èrò pé èrò ọ̀fà. Àwọn ọlọ́gbọ́n ni ibi tọ́gbọ́n ti gbé ń pa wọn lọ́wọ́ bí abẹ.
Ṣe ṣe òye, má ṣe, má ṣe, má ṣe kó má bàa kábàámọ̀. Ẹ fọwọ́.